Tóyìn Abraham.
Ọlọ́gbọ́n àgbáyé àṣàyàn nínú àwọn obìnrin.
Máa bọ̀.
Adétòkunbọ̀ Aláṣàbí
Ẹ ní fẹjọ́ pa mí.
Màmá ẹ sábọ̀ tó àánú lẹ́rí gbà ó. Adétòkunbọ̀.
Tóyìn Abraham, Lizzy Anjorin, Ìyábọ̀ Òjó, Princess Comedian, Yomi Fabiyi, Ṣakoro ni wọ́n ń pè wọ́n tiẹ̀. Gbogbo yẹn ẹ bọ́ síbí. Ológo unlimited, màmá mo bá ẹ yọ̀. Ẹ wọ́n ní abiyamọ ò lè gbọ́ kún ọmọ yẹn kó má ta tí wéré. Ọ̀rọ̀ ti pọ̀ gan. Èyí tí mo fẹ́ béèrè lọ́wọ́ Lizzy, gẹ́gẹ́ bí Tóyìn gan ṣe sọ, ó lóun ò mẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀. Ṣùgbọ́n wọ́n ló ti jẹ́ kán fi kán francalize ìjà yìí. Ẹ káàbọ̀. Kò má kí n fojú pa. Tó bá fọwọ́ tún bọ́mọ wíyá tó fò tòsì fámọ́ra.
Abiyamọ tí kì í ta mọ́. Adétòkunbọ̀ ẹ̀pẹ́ láyé. Aláṣàbí ọ̀hún ẹ̀jẹ̀ wọn. Ẹni bá
Ẹni kò ní rí bẹ́ẹ̀ á fọ́ lójú.
Àwọn lápá kò sẹ́nu tírélà. Àkùtù ẹ̀. Màmá Ọlámilékan. Ìyá dáadáa. Màmá Àtìlá ọ̀.
Ṣẹ́rí, mi ò play Facebook, mo ń concentrate lórí yín. Ẹ pé mo ti ń yáǹkì yín dànù, ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ní ìyá ńlé, ẹ̀yin ọmọ tí wọn ò gbéra ná.
Abiyamọ tòótọ́ nìyọ́. Adétòkunbọ̀ Aláṣàbí pẹ̀pẹ́ láyé.
Ẹ bring it on.
Ògo àgbáyé.
Ẹ mọ̀ pípé ìyá sí mi lẹ́nu.
Ọmọbìnrin. Àṣàyàn nínú àwọn. Adétòkunbọ̀ Aláṣàbí pẹ̀pẹ́.
Àwọn tí mo nídìí lórí chat, block, hide. Gbogbo ẹni tí wọ́n sọ pé leave kinní kan, leave kinní kan yẹn, mo yank yín off. Ẹ get a life. Ṣóyè yín, ẹ̀yin ọmọ òṣì tó pé ẹ̀ náà ya yín, ẹ̀ ń fẹ́ gbá fún ya yín lóúnjẹ jẹ láàárọ̀ àtàlẹ́ ni. Ẹ̀yin ọmọ òṣì tí wọ́n gbé kaná tẹ kórí social media. Ẹ̀yin náà lẹ̀ ń dá gbogbo fracas yìí sílẹ̀. Ẹ̀yin gangan ni. Ẹ̀yin follower ìsọnù, ẹ̀yin follower òṣì. Ẹ sọ ẹ rí adé, ẹ mọ̀ pé fún oníṣẹ́kẹ̀rẹ̀ ká kúlù fún ìyáláyà yín. Ká kúlù fún ìyáláyà yín. Ẹ wọ́n ní abiyamọ ìbínú tán. Tóyìn gan ó ti regret action ẹ̀. Àwọn èèyàn tẹ̀ ti pè mí lọ́tún lósì láti inú Nollywood. Nǹkan kan tí mo fẹ́ gbé Lizzy wá, tó bá wá wu Lizzy kó má pè. Mo fẹ́ mọ torí n tí mo kọ́kọ́ pè. Àwọn olórí burúkú kọ̀ọ̀kan mo ti ń yànkì wọn dànù. Torí pé mo ọ̀rọ̀ yìí Tóyìn ló sọ di atayẹyẹ. Mo sọ pé 2 years ago mo fi àgbà mi wọlẹ̀, mo wọnú ọ̀dọ̀ Tóyìn lọ lórí WhatsApp. Ẹbí léèrè. Ọ̀rọ̀ yìí bá ti níyànjú tipẹ́, but ó ń ṣe ìgbéraga pẹ̀lú mi. Ìgbéraga ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní ìwọ tó bá ní pé cut soap for us, mama, ẹ má lo àwọn language àwọn kéékèèké yẹn bí máa block yín. Bí ìráyè ò rí burúkú. Ìyábọ̀, ẹ kú àtúnṣe. Lẹ́yìn tí bá wá fẹ́ ṣe ní ìsìn, ẹ mọ̀ pé kò sí ẹni. Ẹ mọ̀ pé kò sí ẹni tí èmi ò lè bá wí. Bí má ti bínú, èmi ò ń bínú tán. Àlàyé ni mo níìdì. Ṣóyè yín, ẹ̀yin wèrè tẹ́ ẹ pera yín táítánsì nígbà tó yẹ kẹ́ ẹ parí ìjà. Ẹ ṣe gan, ẹ máa gbé comment wọlé, mo ti ń yáǹkì gbogbo yín dànù. Ẹ mọ̀ pé gbogbo ìtẹ́ ń ṣe, tẹ́ ń pariwo Tóyìn Tóyìn, ẹ fi ń dáná sí Tóyìn lọ́rùn ni. Torí lójú tèmi bígbà pé Tóyìn ló rán wọn síta. Ẹ̀yin gangan ní èṣù. Bẹ́ẹ̀ bá wá rí ṣe tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, tẹ́bí bá ń pa yín, kí ló dé tẹ́ fẹ́ mú àwọn ilé ọlá tẹ́ fẹ́ bí wọ́n wó lulẹ̀?
Bí rẹ̀ pé Tóyìn gbé èdè ìgbéraga wọlé ni ó mo ṣe tẹ̀ sí lójú pé tájá bá ń báyá bá ń ṣe kinní kan á mójú ná, táwọn kan bá ń tì lẹ́yìn, tí wàhálà bá dé, Tóyìn ò lè stand mi. Tóyìn mi ìkọ̀kílẹ̀ òṣù láyè là bí ẹni tó bá gbé ayé ẹ̀wà máa fẹ́ ara balẹ̀ bá ayé ẹ̀jẹ̀ fún. Kálọ̀ ti ṣàlàyé fún mi nígbà tẹ́mi fi àgbàlagbà ara mo tó Tóyìn ìbí lọ́mọ àkọ́bí mi ìṣẹ́gbẹ́, kò yẹ kí ó ignore me. Anyway, all that is sorted. But tẹ́yẹ bá ń bá gbogbo àwọn bloggers, tẹ́ bá ń bá wọn lagídí, èèyàn ń bá Esabod lagídí. Wàhálà mo rọ́kú, ń máa jàwọ́ 90 years ni. Tó pé mo mọ̀ pé ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ ìbànújẹ́ lẹ pọ̀ lórí social media. Ẹlòmíì wà kó ẹ mọ̀ pé ìpè kéékèèké, ìpè kéékèèké ó ló ń dààmú yín, kì í ṣogun ìdílé ló ń dààmú yín. Bí má fẹ́ gégùn, wàhálà kò sẹ́ni tó lè wẹ̀ kúrò lára ẹ̀. Mo máa pe Lizzy Anjorin. Tó bá wá ignore call mi, tí ó bá wá gbé, kì í jẹ́ pé mi ò kúkú ń bá Lizzy wí lẹ́yìn. Ẹ mọ̀ pé Lizzy mo kọ́kọ́ bú, but because tí náà mi tí ì rí kókó n tó fàjà wọn, but mi dà wí pé orúkọ Lizzy wọ́n fi ń jà, orúkọ Tóyìn wọ́n fi ń jà lórí social media. Mo dey expect wípé àti Tóyìn àti Lizzy, ó yẹ kán ṣe disclaimer tó gbogbo yín lẹ ti lórúkọ. But tẹ́ bá mo ti bú Lizzy lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ń pè nǹkan kan ní paranoid, pé téèyàn bá wà paranoid is a mental illness. Bí èèyàn bá fi social, téèyàn bá fi fake profile bú mi, mi ní ever sọ wípé lágbájá tí mò ń bá jà ló wà nídìí ẹ̀. Everybody mọ̀ yìí pé ẹ má worry, mo ti block ẹ. Ẹ mọ̀ pé lórí ìjà, ta ló sọ fún yín pé Ìyábọ̀ ló pè mí? Ó yẹ ká ẹ mọ̀ yìí pé lórí ìjà, ní orí ìjà ni gbogbo yín nínú yín máa ń dùn sí lórí social media, torí pé ẹ níṣẹ́ lọ́wọ́. Tí bá rí yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣàgbé kiri pé bàbá yín kó dọmọ mẹ́ta lẹ̀, alágbe ni yín, elébi ni yín, elékìsà ni yín, ẹ̀ ń rí ilé ọlá dàbí mo ṣe dà ló pọ̀ jù nínú yín. Kẹ máa mú orí àwọn èèyàn bíi méjì mẹ́ta, kẹ máa fi gbára wọn. Ọmọdé làwọn méjèèjì, mi ìmẹ́ tó jura wọn náà àwọn méjèèjì, ṣùgbọ́n àwọn kan jáde, wọ́n láwọn ti Tóyìn, àwọn kan jáde, wọ́n láwọn ti Lizzy. Ẹ rí i pé láti bíi a week mo quiet lórí ọ̀rọ̀ yìí, bọ́n nígbà táwọn olórí burúkú kan ti ń jáde lórí Facebook, àwọn jà fún Tóyìn ní o. Bínú Tóyìn náà bá ń dùn pé wọ́n jà fún ọmọ kan fẹ́ ba ti ẹ̀jẹ̀ ní, tínú Lizzy bá kó wọ́n jà fún òun náà fẹ́ ba tara ẹ̀jẹ̀ ni. Ó yẹ káwọn méjèèjì ṣe disclaimer ni. Lẹ́yìn tí ma ti sọ̀rọ̀ ilé ni mo fẹ́ mọ ẹni tó já aláṣejù náà àwọn méjèèjì. Lizzy ò kéré sí mi láti gbé sáré, Tóyìn ò kéré sí mi láti gbé sáré, bọ̀ kí ló tiẹ̀ ń fa gbogbo awuyewuye yìí? Kógun òun mi ẹ̀wọ̀n kó bá wa. Now we need the evidence. Ìtẹ́bi bínú sílẹ̀ kan, ẹ̀rí pé gbà tí Tóyìn tó wá comment sọ́dọ̀ tèmi, ó gbé charisma wọlé, ó gbé charisma wọlé, kò gbé ọmọ tó lẹ́kọ̀ọ́ wọlé. Mo dẹ̀ tẹ̀ sí lójú yànnàyànnà pé bolo ti ń bọ̀ bájà bá ń sinmi. Ṣé mi ò tiẹ̀ yẹ ó tiẹ̀ wú ọjọ́ kan tí mo wá sínú WhatsApp ẹ̀, èmi àti ẹ̀ ń ṣẹgbẹ́ ni. Yọ 61 kò nù éjẹ mo tó ẹbí lọ́mọ. Kò tiẹ̀ wú ọjọ́ kan pé ìyá ìmọ̀ ti fẹ́ sẹ́tù ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ mi, mo máa yí ignore ẹ̀. Ẹ gbàgbé nípa ọkọ tí Lizzy fẹ́. Lizzy ló ní òbú ẹ̀. Tó bá kàbùkù bẹ́ẹ̀, problem Lizzy ni. Bí ó kàbùkù bẹ́ẹ̀, problem Lizzy ni. Ọ̀rọ̀ Lizzy tẹ́gbẹ́ wá, ọ̀rọ̀ Lizzy tẹ́gbẹ́ wá lórí ọ̀rọ̀ Làwálì ni. Ó ṣe wá kan ọ̀rọ̀ Tóyìn tí gbogbo yín náà mẹ́dù tó ṣe kọ̀rọ̀ kínní ìjà yẹn. Ẹ tún wá ń wo ẹ wá ẹni wèrè olórí burúkú kan, ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, ẹ̀ ń pera yín Titans. Àwọn àgbà òṣì tí ò rí ṣe lórí Facebook náà, wọ́n mọ̀rọ̀ yẹn, wọ́n ń fẹ́ lójú, wọ́n ń broad ẹ̀. Àwa náà dé ebi ebi bẹ́ẹ̀ mi ṣe wà yẹn, kò sẹ́ni tí mi kì í bá wí. Tó gbogbo yín lẹ́mọ Genesis is a very well known man. Mi ò gba sísì lọ́wọ́ ẹ̀rí, mi ò rí sójú rí. Tó bá ṣe tí ò da, màá bá wí. Tó bá dẹ̀ ṣe tí ò da, tó bá tún ṣe tó da, màá fà mọ́ra. Bó ṣe yẹ ká máa wà libra. Bí Ìyábọ̀ Òjó bá ṣe tí ò da lọ́la, màá bá wí, màá bú ebú tí ẹ̀ka rẹ̀ má ti bẹ̀rẹ̀ pé alára gbígbẹ, mò ń bú lọ síbi ìdí ẹ̀ nìyẹn. Kí n tó gbé wọn wọlé, Kó lè má dàbí aláṣejù. Àwọn tó pè mí lénìí, wọ́n ti lé ní 6 tó wà ní Nollywood circle yín. Ìdí gbogbo wọn ń béèrè lọ́wọ́ mi náà ni pé káwọn bá wọn béèrè lọ́wọ́ Lizzy pé kí ni ẹ̀ṣẹ̀ tí Tóyìn ṣe. Tí bá wá rí i pé mo bu ọ̀wọ̀ kún tó kún Lizzy, tí Tóyìn pè wọlé, kó sọ tí Lizzy bá ṣe fún òun náà tó fi tí Tóyìn tó ń fi bìlí pé ó wà lẹ́yìn rẹ̀. A fẹ́ mọ tó ṣe gangan. Lótìtọ́ wọn sọ pé àgbà kì í wà kó ọmọ tuntun wọ́ ọ̀tọ̀, ọmọ tó bá fẹ́ stubborn yìí ó tẹ̀ sí lójú. Fóònù wo ló ń dún? Ẹ̀lò Tóyìn Abrahamu, oní 3 days sọnù, oní 3 days.
No, ma, because ẹ pè mí, ma, you didn't call me.
Ah, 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 but orí tí mo tẹ̀sẹ̀ ní 2 years ago now, ṣé kí n fi hàn ẹ́?
Tí wọ́n bá ń ṣépè fún ire mọ́mì, grandma, ó yẹ kí n jà ní.
Wọ́n ò ṣe pé fún ẹ. Ó mọ̀ pé akọ pákéjì nìwọ náà gbé wọlé. Tóyìn, pákéjì ló gbé wọlé.
Mọ́mì, ẹ ṣe rárá, mọ́mì, kò ṣe pákéjì, ó tún mi ní.
Jẹ́ kí n wo WhatsApp ẹ. Mo fira mi wọlé, mo wá sínú WhatsApp ẹ.
Ẹ má bínú pé mo react báyẹn ma.
Ó ní. Ẹ̀hẹ́n, ó ignore mi.
Ẹ má bínú.
Ó ignore mi tí odidi Ẹsábọ́ọ̀dù tiẹ̀ kọ́kọ́ wá bá ẹ. Mo mọ̀ ní ìgbéraga ó ní Tóyìn Àìmàkù sórí.
Mọ́mì, time yẹn, ẹ mọ̀ pé mo ṣẹ̀ bímọ ni.
Ẹ bọ̀ tí gbogbo ìgbà yẹn náà ìjà wà ńlẹ̀, àwa náà bímọ rí.
Ẹ tó bí mi lọ́mọ, ẹ má bínú pé mo react báyẹn. But ẹ wo ọmọ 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 ní ire jẹ́ sí mi tó bá ń bú ire.
No, mi ò gbé, mi ò lè gbé pé ìṣẹ́ ire láyéláyé, torí wọ́n ní Rọ mo ní pé Ẹ́sálọ́m ló ní.
Ṣépè fún re.
Mi ò lọ wo fídíò mi dáadáa, mo ṣe máa sọ pé kò ní dáa fún ẹ tọmọtọmọ láyéláyé.
Ẹ má bínú. Ẹ má
Mo ní o gbọ́mọ fọlọ́mọ, torí wọ́n ní kí Lizzy náà gbọ́mọ fọlọ́mọ. Ṣépè fún ire báwo? Ebi òun ṣépè báyẹn fọmọ lọ́mọ.
Ara ló ta mí because
Nígbà tó ti dájọ́ mẹ́ta tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yìn ìyá mi ó ṣòro ǹgà ajapájú orí àjẹfúnjẹdọ̀, èmi náà sì ti gbàgbó àgbo, èmi náà ti gbàgbó kaná.
Wọ́n bìà.
Gbọ́nà lé ká Tóyìn, ká má fọ̀rọ̀ sọ̀rọ̀, kí ni ẹ̀ṣẹ̀ tó rò pé ó ṣe Lizzy gangan?
Mummy, mi mọ níwájú Ọlọ́run àti ènìyàn, I've not done anything. I don't even want to talk about it. But I swear before God and man, there's nothing. Only fan ló comment. Fan ló comment.
Èmi náà dẹ̀ bá wí pé kò lè yẹ kó máa react sí fake profile.
Comment lásán ni. Ẹ sọ pé kó fún yín ní evidence. Kì í ṣe anything. Níwájú
O ò dẹ̀ burí pẹ̀lú profile ẹ. O ò burí pẹ̀lú profile ẹ.
Má. Má.
O ò burí pẹ̀lú profile ẹ gangan, orúkọ ẹ gangan.
Mummy, mi ò borí pẹ̀lú, mi ò ní fake account kankan rí. Mummy, ẹ lọ wo àwọn tó máa bá tó bá support mi kẹ́ click. There is nobody that uses fake account and there is nobody that can. Mummy, I swear before God, Holy Spirit and Jesus Christ of Nazareth. Mo fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta búra. Mi ò ever bú Lizzy, mi ò rí Lizzy ju ẹ̀ẹ̀mejì lọ láyé mi. Alákọ̀ọ́bájọ́ wà lórí set. Ẹlẹ́ẹ̀kejì, 2019, nígbà tí Wàsílà Coded ń ṣe premiere. And mo lóyún, so mi ò jẹ́ káwọn èèyàn mọ̀. And that was it. Mummy, tí mo bá sọ̀rọ̀ Lizzy, ló kù mí kú Ọlọ́run. I swear.
Ok, kí ló kọ́kọ́ fa àgbo ilé àgbo ọlọ́mọ? Ṣé ìwọ bú nígbà yẹn ni?
Ó dà pé fan kan, àwọn fan sọ pé kò wish mi, àbí fan send kan sí Gistlover. I don't know about it. Mummy, níwájú Ọlọ́run, CS ni mo ṣe. Mummy, I'm not joking. Most things tẹ́ ń sọ lórí live video tẹ́ sọ tẹ́lẹ̀, they are just cooking life for you. I'm an ambassador to Revolution Plus, where me and my husband, ọkọ mi ló ra bí ọkọ mi ra ilé méjì, ọkọ mi nílé sípàdàn. But we are not noise makers. Mummy, èmi fúnra mi ni mo sọ fún gbogbo ayé that I used to do drugs. It's on YouTube. Mo fi ń kó àwọn èèyàn ni. But I have stopped. God gave me a second chance. I would never lose it for anything. Ìgbà pé ṣé ń ṣètò yẹn lára ta mí because mo mọ̀ pé mi ò ṣẹ̀. Tí má ṣẹ̀, mi ò ní lè fa yín.
Ṣé o mọ̀ pé àwọn náà ń ṣépè fún Lizzy? Wọ́n dẹ̀ ń dárúkọ bẹ́ẹ̀ pé wọ́n ń ṣáìdì ẹ. Of course, mo kó sẹ́yìn náà fẹ́ pa Lizzy ni.
Mommy, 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 the point is, they bully me a lot. A lot of people bully me on Instagram. But mommy, ṣé mo kọ́ tí mo máa ń ṣe? Mo máa ń wo account yẹn, block ẹ, delete comment, máa move on. Mo rí ó ní áńjù kan tó ń mix up ọmọ mi àti marketer. Mi ò para mi náà, mi ò àìmọye fake fake profile. You can't be living on that. I'm a public figure. They will attack me. Nǹkan tó bí nínú lónìí was the fact that ọkọ mi àti ọmọ mi fẹ́ mú mọ́. Because ọkọ mi quiet, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn, ọkọ mi ń bá mi jà.
But wọ́n mú ọkọ Lizzy náà mọ̀. Má sọ yẹn, wọ́n ń bú ọkọ Lizzy, ó dẹ̀ ti pọ̀ pé mo quiet látijọ́ yìí.
Anybody, I do not, mommy, mi ò rọ.
Anybody can, anybody tó mummy kò ń ṣẹ̀yìn lọ kọ́kọ́. Ẹ̀yin tẹ́ bully mi ló ṣe dùn mí because mo wò báyìí pé kí ni mo ṣe fún yín. Àìmọye Facebook handle tó ń bully mi, tó ń bú mi, mi ò bother láti sọ anything because kò bother mi. But don't involve my son, don't involve my husband. Abuse me. I'm an actress. This is my chosen career. Mo dey expect irú nǹkan báyìí. Ṣé nǹkan tí mo sọ mi ni mo expect ẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. But ẹ má mọ ọmọ mi mọ́. Mummy, nǹkan tó ṣe dùn mí yẹn tí mo
Kò sẹ́ni tó mọ́ ọmọ ẹ mọ́. Kò sí ẹni tó ṣépè fọmọ ẹ tí mo sọ pé kó o gbé lọ sọ́dọ̀ ẹ sálọ́mù. Ebi òmẹ tó ń jẹ́ sálọ́mù ìtàn sọ lórí Facebook because wọ́n ní pé kí Lizzy náà aṣẹ́wó ni.
Because ẹ tó mi bí lọ́mọ. So ẹ má bínú. But please ma, I have never for once done anything to Lizzy. Lizzy is not my friend. I do. Mummy, ẹ jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ, tẹ bá fẹ́ travel, ẹni tẹ́ kì í ṣọ̀rẹ́, báwo ló ṣe fẹ́ mọ movement mi? Mo mọ movement Lizzy. I don't even have Lizzy's number.
O dẹ̀ competition sí ní Saudi Arabia.
Ma?
O competition sí ní Saudi Arabia.
Ó lè jọ, kí ni mo fẹ́ competition sí Saudi Arabia fún? Ṣé mo lọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Saudi Arabia? Christian ni mí, kí ni tèmi pẹ̀lú Saudi Arabia? Mummy, I swear to God, this is not my friend. Àǹtí Ìyàbọ̀ ọkọ̀ tó jẹ́ bí ọ̀rẹ́ mi, like my elder friend. Ẹ̀fọ́ Àǹtí Ìyàbọ̀, I don't even know Àǹtí Ìyàbọ̀'s movement. Màá kọ́ rí Instagram, màá rí pé Àǹtí Ìyàbọ̀ ti wà fọ́ọ̀kì.
But kí ni nǹkan tó rò pé pàwọ́ àti ẹ̀ papọ̀ láti ìjà ọdún 3 yìí? Á ní nǹkan kan tẹ́ ẹ ṣe fúnra yín because nínú gbogbo industry ẹ pọ̀ mẹ́. Why you? Why you?
I don't know, but I'm not Lizzie's friend and I can never be her friend. That's by the way. We are not friends and we can never be friends. I don't know what I've done to her. I remember there was a time that she wrote something on her page trying to support me. That was when I sent her a DM that can I have your number? And then mo bí tí mo ní respect it. I had to, mo máa actually disrespect èèyàn because mo ti fẹ́ kéèyàn disrespect ọkọ mi. So gbogbo èèyàn ẹni mo máa ń lò fún wọn. Mummy mi kì í ṣe ọmọdé, àgbàlagbà ni mí. But ṣé ní gbogbo àwọn tí
Bí o ṣe pé mo fi la ojú ọkọ ẹbú ni mo ló mú bàbú àbíkú sójú èébú nù.
No, yes, ẹni mummy kò dábẹ́ ṣe.
But wọ́n ń bú ọkọ Lizzy náà. Gbogbo àwọn tó ń jáde fún ẹ lórí Facebook tó ń dẹ́ǹtì sọmọ, ó yẹ kí Lizzy ṣe disclaimer ní kó máa já pé ìjà yóò kàn wọ́n.
Because ọkọ mi bó ṣe wà yẹn, Ọlọ́run kékeré mi ní ìfọ́kọ́ mi ṣeré. Because
Sórí Alhaji Shitabe, Ibrahim Shitabe, wọ́n comment, wọ́n ní ó yẹ kó o disclaim because bó ṣe like bó ṣe ń pariwo yín lórí Facebook, because ìyá Lizzy ò kàn ẹ́, ohun àtẹ tó lọ fẹ́ kò kàn ẹ́, wọ́n ẹ̀ tó fi ń dárúkọ ìwọ mọ́.
Kò sí pé yé so kó má forúkọ mi sí. Mummy, ẹni tó bá bá jà ní kó, but nobody can pull my name. I'm a public figure. Mummy, tẹ bá blog, ẹ lè blog. But mummy, no. Ẹ mọ̀, mummy, ó dùn mí.
Ẹ o good nù comedy, mo mọ èmi gan máa ń wù ẹ́.
Ìjọkọ mi ṣeré, ó dùn mí kí ọmọ abọ́ ọkọ mi. Ẹ jẹ́ kí tí wọ́n sọ àṣírí kan fún mi. Ìjọ wo ni mo pa àǹtí Ìyàbọ̀ tí mo ní àǹtí Ìyàbọ̀ ẹ tún ẹ̀jẹ̀ pé Lizzy, kí ni àti Lizzy tẹ̀ ní conversation? Then where is she hearing that thing from? Maybe she's hearing somewhere.
Ká ní 2 years ago tí mo wá yẹn, ká ló ti torí pé bí gan náà mi tí rí concrete evidence gbà lọ́wọ́ ẹ̀.
But mommy, it's all right. I'm sorry the way I spoke to you, ma'am. I'm genuinely sorry.
Èmi máa pe Lizzy nísìn. Tí Lizzy ò bá wá gbé fóònù, á jẹ́ pé ó kọjá nǹkan mi nìyẹn. Mi ò kúkú gba sísì lọ́wọ́ Lizzy. Ebi omi ń ṣe lébi, mo níṣẹ́ mi lọ́wọ́, iléeṣẹ́ mo wà látàárọ̀ yìí. Mo jẹ́ kí n pè ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ wọ́n nísìn ní ìwọ́n sọ nísìn pé òun mọ tó ṣe fún un. Ó ti come clean pé òun mọ tó ṣe fún un. Ó dẹ̀ lóò bu pẹ̀lú orúkọ ẹ rí.
Mummy, mi ò ṣe anything and I can stand.
Èyí tí wọ́n máa ṣe nísìn pé bí wọ́n ṣe ń bá Lizzy jà against Lawali tó fẹ́, ó better kó sọ pé kó má involve ẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀.
Mummy, kò sẹ́ni tó lè involve me. They can't involve me because I'm not involved. Anybody can block. Mummy, type and block nípa mi ẹ̀ ń sọ̀rọ̀ mi. Wàláì, mummy, mi ní sọ kankan. But I don't like the fact that you're bringing in my son and my husband. My husband is my small God. I adore my husband. I worship.
Ọmọ pàwọ́ tá a bá ti lọ́kọ, àìmọye ọkọ.
Ọlọ́run, no, that is mummy, Ọlọ́run ìṣeré, Ọlọ́run kékeré mi nìyẹn. Ṣóyẹ yẹn, ọkọ mi ní ọkọ mi ilé parọ́, ọkọ mi ó wà lára reason tí mo ṣe pè. Tó tẹ̀ ṣe wà yóò bá mi jà. Ọkọ mi, Ọlọ́run kékeré mi ni. Nǹkan tó bá sọ ni mo máa ṣe. Tó bá ní kí n jókòó kí n má ṣe kí n mọ̀, mi ò ṣe mọ́. Tó mi kì í take anything yìí. Ọkọ mi ò yẹ kò bá jẹ́jẹ́ ló ń lọ, kò ẹrọ̀fọ̀ yìí. So tẹ́rọ̀fọ̀ bá máa yí látọ̀dọ̀ mi, mo máa dìde.
Ok, nítorí àwọn Nollywood tó pé on your behalf, wọ́n ní kí báwọn béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ yẹn gan, káwọn wọn ti àmọ́ tó fẹ́ parí gan, wọn ò mọ tó fàjà yín gan.
Mi ò mọ̀, but the only thing I know was ó sọ pé fans kan send nǹkan sí Gistlover. Ó wà lọ wo page fan yẹn, ó wá di pé mo ti comment sábẹ́ post fan yẹn rí. So that was the thing. And mo lè comment sábẹ́ fan tí bá di pé fan ń post me all the time. Mo lè comment síbẹ̀, "Oh, thank you, I love your child." And that was it. Ó wá ní bóyá mo ní link pẹ̀lú ẹ̀. And bóyá fortunately she now have problem in Saudi. But mommy, I am saying this before the whole world. I won't do this. God is my witness. I don't know Lizzie. Lizzie is not my friend. I've only seen her twice, and I did not call Chelsea. I do not know anything about anything. God is my witness. I swear before God, Holy Spirit, and Jesus. Those are the things I worship and I respect.
Ok, jẹ́ kí n pe Lizzy. Tó bá gbé fóònù dédé, bí ó bá gbé fóònù, á jẹ́ pé bí mo ti hands up yẹn ní táwọn ọ̀gá yín ní kí n béèrè lọ́wọ́ wọn nìyẹn. So ó ṣe ọkọ mi, Ọlọ́run àdọ́mọ ẹ sí. Ó ṣe Ọlọ́run, ilé ẹ̀ ò ní dàrú báyìí.
For talking to you, Lizzie. Ẹ má bínú pé mo bá yín sọ̀rọ̀ rẹ̀.
Ó ṣe ọmọlúwàbí.
I'm very sorry, ma.
Thank you. Lizzy, gbé fóònù o. Tó o bá ti gbé fóònù, á jẹ́ pé nǹkan míì wà ń bẹ́ẹ̀ nìyẹn. I'm calling Lizzy now. Torí mi ò ní pa, mi ò ní pè, mi ò ń pèèyàn sẹ́yìn. Hello, Lizzy.
Grandma, mo wà ń bí, ẹ káàsán mọ́.
Báwo ni ìyá Florida? Grandma Florida ló ń pè yìí. Inú àádùn Ọlọ́run àádọ́mọ ẹ̀yìn méjèèjì sí. Both of you are pretty.
Àmín mà.
Bí bá ní torí mi ò tí èmi kò tí grab kókó tó fàjà ìjọ tó ti ń bá mi sọ̀rọ̀, mi tí grab it.
Grandma, ṣe rí, mo listen sí show yìí láti àárọ̀ bẹ́ẹ̀, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ ń sìn. So grandma, máa sọ àwọn kankan sìn, ṣé ń gbọ́ mi mà? Máa dẹ̀ send àwọn kankan sí yín. Lálàkọ́kọ́, mi ò mọ Tóyìn rí, mo jẹ́ èèyàn kan tí mo admire. Ẹ ó dọ̀ mà. Mi lọ fún síta. Kókò. Ẹ kódà wá fún. Sorry, mama. Hello, ma.
Mo ń gbọ́ ẹ, Lizzy.
Ṣé ń gbọ́ mi mà? Nígbà tí èmi àti Ìyábọ̀ ní issue ń gbà yẹn, mo rántí pé kò pẹ́, èmi àti Tóyìn wá pàdé lẹ́ẹ̀máì TV. Ó pé bọ́ọ̀lẹ̀ báyìí, èmi àtọ̀rẹ́ mi kan lájọ wà, ń pè ní Dayo Badmus. Àmọ́ ni mo dẹ̀ like lady, ó dẹ̀ ń bọ̀ pé déwájú mi. Ó ní, "Ìwọ ló ń bá àǹtí Ìyábọ̀ jà. Wọ́n ló sọ pé ó bímọ. Ọmọ òṣìwò ló bí? Ó dáa, tó bá bímọ, sí ikùn ẹ kò jẹ́ káyé rí." Àwọn èèyàn dẹ̀ pọ́n bẹ̀lẹ̀ my TV.
Ọmọ wo?
Grandma, mi ní láti wá láti bá yín sọ̀rọ̀ kí n sweet talk.
Ọmọ wo?
Ẹni ọ̀rọ̀ tí n bá ti sọ, ṣóyè yín mà, Ọlọ́run ó máa tún sọ, á dẹ̀ tún dá. Mo wá wò pé ah, ọ̀rẹ́ mi wá wò pé ṣe ti mọ́ra tẹ́lẹ̀ ni. Mo ní no, mo ṣàrí pé mo admire bó ṣe ń bọ̀. Ó dẹ̀ hold me into ransom débi pé gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ ni pé kí n ṣí ikùn mi. Mo wá ní, kí ló fẹ́ fi ṣe tó wáyé pé mo padà bí ọmọ yẹn? Ó lóun kàn fẹ́ kí n ṣíkùn mi ni, bóun mọ ọkùnrin tó ti bímọ. Mo ṣí ikùn mi níjọ àwọn ní àà kan tó ṣe yóò dá lídì ti bímọ rí. Ó dẹ̀ yíṣẹ́ padà, ó dẹ̀ bẹ̀nà sí sìgá, ó dẹ̀ lọ. Mi ò rí root ju bẹ́ẹ̀ yẹn rí ìjọ tán ti bí mi. Bọ̀ èmi ti gbé yẹn sẹ́yìn, ó ti di àfisẹ́yìn. Nígbà tí mo pàdé ẹ̀, kó tó di pé mo pàdé ẹ̀, ẹ má bínú, mo máa sọ̀rọ̀ yìí. Ó ní ẹ̀ wọ́n pè máa kọ́ ní Mr. Muniru ọmọ onílẹ̀. Òun àti honourable tó ń represent Etiosa, wọ́n pè ní Honourable Nahim, ni wọ́n náà jọ pàdé ní ibì kan. Ìgbà tó dé, ó ní lady yìí ń bà mí jẹ́ gan, ètò yìí ń bà mí jẹ́ gan, pé kí ni mo ṣe fún un. Báńjọ pàdé ní hotel and all that. Bóyá rọ ni, bóyá òótọ́ ni, I don't know. Bó tó bá jẹ́ pé rọlẹ́ ni yẹn pamọ́, ó kọ ẹni yẹn, ó kọ Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ pé òótọ́ ni, ó kò kọ̀ lọ. Àmọ́ tó bá jẹ́ pé òótọ́ lèmi náà sọ, mo wá wòrán ẹ báyìí ká ó bà mí jẹ́ kẹ̀. Mo wá dákẹ́. Gbà tó dijọ́ kẹta, ọ̀rẹ́ mi kan, wọ́n máa ń pè ní Àrùkì, ó wà lórí Instagram, wọ́n máa ń pè ní ọmọ ìyá Arúkà, wà lórí Instagram. Ó wá pè mí níjọ́ kẹta, ó ní alájà pé sóyìn pé òun fẹ́ close mọ́. Mo wá ní èmi náà dẹ̀ like pé, but àsàtìjẹta mo ṣe ń gbọ́ nǹkan kan nípa ẹ̀, pé dẹ̀ ló ti ṣe kankan fún mi rí ìgbà kan pé tó dùn mí gan, pé so mo máa ń fẹ́ avoid irú èèyàn tó bá rí bẹ́ẹ̀, pé but mo like ẹ̀.
Má bínú Lizzy, jẹ́ kí n break tó àwọn èèyàn ń béèrè.
Ọmọ wo ni? Ṣé oyún Florida yìí ni àbòsí lóyún kan in between?
No, mi lóyún.
No, olú yóò jẹ́ pé kó ṣí ikùn sókè pé.
Oyún Rótìmí, oyún first daughter mi.
Ah, ah, first daughter.
First daughter mi wá láti north ngbà yẹn. Yes ma, first daughter mi wá láti north ngbà yẹn.
Ọ̀rọ̀ tó ń sọ yìí, 20 something years ago ló bí ní first daughter ẹ̀ náà.
Ẹ bọ̀, ọ̀rọ̀ eléyìí ń sìn, ọ̀rọ̀ eléyìí bí i 10, 12 years ago, ìjọ tó ní kí n ṣíkùn ní public. Ṣó ti yẹ yín mà?
Tó ti yẹ́yìn tẹ́ ń béèrè.
So mo wá sọ fún Ruka, but òun chat mi. That was the time tó rí dining kan, ó wá sọ fún mi wá ní à pé òun like dining yẹn, torí lóun ò chat mi rí. Ó lóun like dining yẹn. Mọ́ ní à pé dining yẹn iye báyìí báyìí ni, èèlò ni o lè meet up pẹ̀lú wá ní iye báyìí báyìí. Mo ní okay, jẹ́ kó pé iye báyìí, máa fi iye báyìí kún pé so à get tí owó ẹ̀ lè kà. Ó dẹ̀ ní no problem. So ìyẹn ni mo sọ. Later dẹ̀ ní ìgbà tí mo get mọ́tò kan, ó dẹ̀ pé mo dẹ̀ bá mi ṣe, ló dẹ̀ kí mi à ìnáwó ní àṣekò wá gbé the other mọ́tò èmi náà tó bá ti tásìkò wá gbé, kò sí problem.
Hold on. Hold on. Hold on. Hold on. Tóyìn Ibrahim, Tóyìn Abraham. Yí volume ẹ sílẹ̀, Tóyìn. Tóyìn, ṣo fẹ́ sọ sí yí n tó fi ń gbọ́ mi lọlẹ̀.
Grandma, ẹjọ́, grandma, ẹjọ́, ẹ jẹ́ kí n parí tọ̀dọ̀ mi kí n má bàa gbàgbé ọ, because ìgbà tó ń sọ títí ẹ̀.
Olówó ò ní pọ̀ mọ̀ lé eléyìí jọ. Hold on, olówó ò ní pọ̀ mọ̀ lé eléyìí. Ẹ jọ, kí ló fẹ́ wí?
Èmi ò sọ fún Lizzy pé kó ṣíkú o.
Grandma, ẹ jọ̀ọ́.
Láyé mi o. Èmi ò lọ bá Lizzy pé kó ṣíkú o. Jésù ò ní jẹ́ o. Mo fọlọ́run búra o.
Grandma,
Jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ tán, jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ tán ná, má bínú. Àló máa yanjú lẹ́nu iṣẹ́. Torí mi náà ṣe ń gbọ́ ilé ìlẹ́nu ẹ̀ ni, kò sọ fún mi rí, ló ṣe ń gbọ́ lẹ́nu yìí ni.
Grandma, àgbàlagbà ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe láàárín wa. Ẹ fẹ́
Ó dàn, Tóyìn, Tóyìn máa pẹ́ padà, má bínú. Tóyìn máa pẹ́ padà, má bínú, máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀ ẹ lọ. Lizzy ló ti pa.
Ṣé ń gbọ́ mi mà? So a dẹ̀ sọ̀rọ̀ later, mo wá rí nígbà yẹn làwọn bíbí àwọn Big Brother Naija wọ́n ń ṣe.
Bọ́tò sọ fún mi rí olóòrì Tóyìn rí nítorí máa sọ fún mi ní ìwà tí Tóyìn pé o ò rí rí ló máa sọ fún mi.
No, mo sọ wípé ẹ̀ẹ̀mẹ́ta ni mo rí rí mà.
No, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lé ní èmi.
Mo máa sọ wípé ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin gan. Mi sọ
Olẹ́ẹ̀ríra rí ní tẹ́mi tó máa ń sọ fún mi nìyẹn.
No, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ fún yín mà. Even tẹ bá wo Instagram page mi, no, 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 grandma, tẹ bá wo Instagram page mi mà, Tóyìn ni second person tí mo kọ́kọ́ post ní ayé mi. Grandma, ṣe ń gbọ́ mi? Ó sì wà.
Ṣe rí ẹ̀yin tí ẹ̀ ń comment, máa ṣépè fún yín, mo máa block yín o. Ẹ má bú kankan nínú wọn. Ẹ̀yin wèrè tẹ̀fẹ̀ kíjà parí náà nì, máa block yín o. Ṣe rí Tinabo Beauty, àkọ́bí mi nìyẹn, ẹ bá mi follow ẹ o, ẹ bá mi follow Tinabo Beauty, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣe rí ẹ̀yin, ṣe rí ọ̀rọ̀ yìí, ṣe ń gbọ́ mi mà?
Wọn ò bú, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ lọ yìí, ṣe ń gbọ́ mi mà? Wọn ò lè gbogbo nǹkan tó ń ṣe, wọn ò lè stop. Tó bá stop, peace máa reign. Kò sẹ́ni tó fẹ́ fa ayé ẹ̀jà, not even èmi tí mò ń ṣe business. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ kí n explain ọ̀rọ̀ fún yín mà. Ẹ̀mẹ́ta, ẹlẹ́ẹ̀kẹrin ní ọjọ́ tí wọ́n bá parí ìjà, má dẹ̀ sọ̀rọ̀ débẹ̀. Ní alákọ̀ọ́kọ́, MITV 8. Ní ẹlẹ́ẹ̀kejì, ṣé ń gbọ́ mi mà? A pàdé ní orí set Regina Chukwu, àjọṣe movie. Ní ẹlẹ́ẹ̀kẹta, a pàdé ní orí.
O ṣẹ̀ṣẹ̀ ń sọ yẹn fún mi ni ọ̀pẹ́ mi máa ọ̀rọ̀ 20 ọdún mo máa ń rántí olóòrírí ni láti jọta àtijọ́ ń sọ̀rọ̀ olóòrírí.
Grandma, èmi ò bá yín sọ.
Ẹ bóyá ọ̀gá yẹn ò fẹ́ rojọ́ fún mi bọ̀ tó dà bó ṣe ń sọ nísìn, ó dà bó ṣe ń sọ nísìn. Inú mi dùn pé o ti ń pọ̀ inú ẹ̀ jáde.
Òun ló sọ pé òun ò rí mi. Ẹ̀mẹ́rin ni mo rí, mo máa sọ fún everybody. Grandma, ẹ̀mẹ́rin mo rí, àjọṣe movie Regina Chukwu. A dẹ̀ pàdé níbi party single mother. So grandma, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ.
Ẹ má bínú, Agbo lèmi ń lò ń bíbà yìí o, ẹ má fi ń ṣe yín mi.
Ó necessary mà. Ṣé ń gbọ́ mi mà? So lẹ́yìn ìgbà yẹn, ó dẹ̀ pè mí jọ́ kan, ó ní pé Àríkẹ́ ti gbé lọ́dọ̀ òun rí. Ah, mo ní Àríkẹ́ ò sọ fún mi o. Ó ní Àríkẹ́ ti gbé lọ́dọ̀ òun rí. Later mo dẹ̀ pé Àríkẹ́, mo ní Àríkẹ́, ń gbọ́ ti gbé ní ọ̀dọ̀ Tóyìn rí. Ó ní, mo ní why tó ṣe sọ fún mi? Ó ní kí n má bínú mà, pé bóyá mo lè lé òun àbí mo ní àmì ò lè lé ẹ̀, pé ó gbé bẹ́ẹ̀, ó gbé níbí báyìí.
Ó jọ jẹ́ kí n block ẹnìkan bí.
Ibi tó bá ti dà kọ́ ló ń ṣàṣe.
Tó bá fẹ́ pe Lizzy ní olórí burúkú lọ sórí wọ́ọ̀lẹ̀, ó dàn kí n block èèyàn kan bí Ayọ̀ọ́lá kìíní kan block yá, máa sọ̀rọ̀ ẹ lọ.
Kí lẹ sọ mà? Yes ma. So Nígbà tí mo tí bá fẹ́ travel bẹ́ẹ̀ yẹn, mo máa list gbogbo ìlú tí mò ń lọ pátápátá. Ṣó ti yé yín mà? Mo máa fi sórí page mi in case àwọn tó bá fẹ́ ra bàtà, àwọn tó ń follow mi, wọ́n mọ ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ lè testify sí. Àwọn tó bá fẹ́ ra bàtà, tó bá fẹ́ ra bag, tó bá fẹ́ ra jewelry, tó bá fẹ́ ra anything, mo máa sọ pa máa dé ìlú báyìí, máa dé ìlú báyìí, everybody máa bẹ̀ mí ní ọjà. Nígbà tá a wá lọ sí Mecca, ṣé ń gbọ́ mi mà?
Mhm.
Nígbà tá a fẹ́ wọlé, wọ́n dá mi dúró. Gbà tó dá mi dúró, mi mọ̀ nǹkan tó ń wá. Wọ́n béèrè gbogbo nǹkan tó fẹ́, wọ́n tú ẹrù mi, wọ́n ṣe gbogbo nǹkan. Gbà tó ní kí n máa lọ bọ̀, mo wò pé ìgbà pé kí ló ń ṣẹlẹ̀, pé bóyá normal search ni. Ẹnìkan dẹ̀ sọ fún mi pé wọ́n máa ń search èèyàn bẹ́ẹ̀ yẹn, pé normal search ni and all that. A dẹ̀ dé Mecca. Nígbà tá a dé Mecca, Tóyìn bímọ. Ọjọ́ tí Tóyìn bímọ, gbogbo ẹ̀dá tó bá lọ sí Mecca pẹ̀lú Alujaj ní 2019, kí wọ́n wá já mi ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kí wọ́n já kán jáde kán já mi. Ọjọ́ tí Tóyìn bímọ la move láti Mecca lọ sí Medina. So mi ò tètè rí mọ́tò wa gan bàjẹ́ sójú ọ̀nà. Bá ṣe ń dé hòtẹ́ẹ̀lì báyìí tí mo tan fóònù mi, hello ma?
Mhm.
Tí mo tan fóònù mi, kí ni news yẹn ni mo kọ́kọ́ rí. Mo rí news yẹn báyìí, inú mi ti dùn. Èmi gan mo pa àwọn àríkẹ́lẹ́ mi náà, ẹ bá ayọ̀ àti bímọ o, pé àti bímọ. Inú mi ṣáà ní àwọn ẹni pé kí n wẹ ọmọ fún àwọn onídàá èlò ló wà lọ́wọ́ yẹ ṣe báyìí ra mílẹ̀ ṣe gbẹ ṣàwo. Mo dẹ̀ ní òkè, mò ń bọ̀. Wọ́n ní ò jẹ́ kí n lọ lò. Ọmọ kan wá pé ó wá pàkíyèsí mi sí nǹkan kan lọ́jọ́ kan tí wọ́n ń bu, tó ń fọ̀rọ̀ èèyàn kan bu. Mo dẹ̀ put upon myself, mo dẹ̀ kọ nice epistle. Ó dẹ̀ pè mí, "Ah, Aunty Liz, ẹ ṣé máa o, ẹ ṣé, ẹ kú àdúró tí o, kinní kan kinní kan o." Mo dẹ̀ ní àpé kò tọpẹ́, pé kí la wà fúnra wa fún, pé gbogbo wa tá bá ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ará tó ní máa insult wa and all that. So after few hours, mo kọ̀ rí kinní yẹn lórí Google ni, màá forward ẹ̀ sí ní bóyá tẹ bá kó online. Wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi ní èmi ẹlẹ́nu razor, èmi fẹ́ fi Tóyìn tajà lèmi ṣe kọ write up yẹn, kinní kan kinní kan. Mo wá send kinní yẹn sí pé ṣó ti rí kinní. Ó wá ó náà, òun gan ló tiẹ̀ wá jáde pé ẹ òun nǹkan kò ṣe òun o, òun ò sad, òun ò ṣe gbọ́, òun ò ṣàwo. Mo ní ìgbà tó mọ̀ bẹ́ẹ̀, wáyé tó ṣe wá sọ fún mi pé kí n pull down write up yẹn, gbà tó mọ̀ pé kò sit well pẹ̀lú ẹ̀? I felt so bad níjọ́ yẹn. Ah, wáyé tí èèyàn ṣe máa hùwà báyìí? Mo kọ̀ nǹkan, ìwọ náà ló dúpẹ́ pé ah, mo ṣe o, kinní kan kinní kan. Ó dẹ̀ tún lọ lẹ́yìn, ó dẹ̀ tún sọ pé nǹkan kò ṣe é. Láti gbà yẹn ṣá, mo ṣáà ti kẹ́kọ̀ọ́ mi. Sóńgbà tí wọ́n fẹ́ lọ́mọ yẹn kan ní ẹ̀, tẹ bá dé kẹ lọ kí, tẹ bá tún lọ ọmọ yẹn sìn, ó lè ní pé ẹ fẹ́ fi ọmọ yẹn ta aṣọ ni. Àwọn á ní tòótọ́ dẹ̀ ni o, ìtumọ̀ kan téèyàn máa ṣe ń sìn yìí o, tó máa bíyàn ní inú o. Mo dẹ̀ lọ sí page ọkọ ẹ̀, mo dẹ̀ kí wọn congratulations and all that. Mo kàn rí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fọ́tà mi. Gbogbo ẹ̀dá tó ń follow mi ní Liz Anjorin, original Lizzy Anjorin, àfi ẹ̀dá tó bá fẹ́ ṣe àbòsí ló máa ní pé òun ò rí nǹkan tí wọ́n ṣe fún mi. Kò sí èpè tí wọ́n ṣe fún ọ̀tá mi tán lórí péjì mi. Yá o lọmọ Tóyìn, o ò ṣe gbá o.
Ṣé ẹ jẹ́ n béèrè, ṣé Tóyìn lòó fi orúkọ ẹ̀ comment àbáwọn followers ẹ̀?
Mummy, ẹ̀ máa gbọ́, àwọn followers ló ṣiṣẹ́ yẹn.
So o lè sọ pé Tóyìn ló ṣe é?
No, ẹ hold on ma, because Tóyìn fúnra rẹ̀ fi orúkọ ẹ̀ wá sí péjì mi. Ṣó yẹ yín mà? Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní bú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè. Mo rò pé kí ló ń ṣẹlẹ̀. Later, mo wá wà force láti lọ mú comment tí mo fi congratulate ẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀, mo wá post ẹ̀ sí
Ṣé Tóyìn comment sọ̀dọ̀ ẹ̀, ó bú ẹ ni?
Kí lẹ sọ mà?
Tóyìn gangan lorúkọ ẹ̀ wá comment sọ̀dọ̀ ẹ̀.
Ṣé Tóyìn? No, Tóyìn ò post nǹkan kan, ó delete gbogbo post tó wà lórí page ẹ̀.
Ẹ bọ̀ sí náà mi tí ì rí tó fàjà báyìí.
Ma, ẹ máa gbọ́ máa, ó delete gbogbo comment tó wà lórí page, ó delete gbogbo post tó wà lórí page ẹ̀, so ẹ lè rí bí kí òun. So èyí tí mo ṣe sọ́kọ̀ ẹ̀, mo wá lọ mú, mo post ẹ̀. Nígbà tí mo post ẹ̀, ó kọ̀ wá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè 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 ṣépè. Ó wá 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 ní pé, "Ah, thank you." Mo kọ rí pé gbogbo àwọn tó ń ṣépè yẹn, wọ́n kọ̀ stop lójijì ni. Ibẹ̀ mo ti wá wò, mo wá pè yàn kan, mo ní, "Ẹ gbà mí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní péjì mi." Nígbà tí mo dẹ̀ wá padà post kínní, ẹ wo nǹkan tó ń ṣe fún mi. Kíní ẹ really dùn mí gan, pẹ̀lú omi lójú ni mo fi lọ wá kíní congratulation, because èpè yẹn ti pọ̀ jù. Grandma, inú àwọn èpè tó ń ṣàtọ̀rọ̀ tó ń sọ, wọ́n sọ pé ò ní dé láti Mẹ́kà tó wà yẹn.
Cocaine tó gbé lọ, gbogbo wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan tó pọ̀ bọ̀, mi ò kákún initially. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀, oní cocaine, onígbaná, onígbá aláwo.
Bọ̀ Tóyìn kọ́ ló ṣe é.
Ẹ̀dá tó ń follow mi ní
Mo sára láti mú point, Tóyìn kọ́ ló kọ́.
Esma, mo sọ fún yín pé ìgbà tí mo wá post kíní ẹ wá automatically stop.
Kò má tà, ṣáà máa sọ̀rọ̀ lọ́nà.
Kíní ẹ wá dùn mí. Kíní ẹ wá dùn mí pé why tó ṣe máa ṣe báyìí fún mi? Why tó ṣe máa stalk mi? Why tó ṣe máa subject mi sí bully? Mo ò nínú burúkú sí ẹ. Òun gbọ́ngàn fi page ẹ wá drop ẹ ṣe thank you. Kíní yẹn wá stop. Bóyá stop mọ́ ògbà, kí ló ń ṣẹlẹ̀? Ìgbà tó yá, a kúrò ní Mẹ́kà, but it was painful. Grandma, àwọn nǹkan tó sọ, ọ̀rọ̀ téèyàn ò gbọ́dọ̀ sọ síyàn ni tó lè jẹ́ kéèyàn commit suicide. Òun kẹ̀dẹ̀ ní moment tó ti sọ pé thank you yẹn, gbogbo àwọn people yẹn kọ̀ sí tẹ̀lé ní kí ni ẹ wá stop on page mi. So ìgbà tí mo kúrò ní Mẹ́kà, mo lọ sáwọn ìlú bòmí, mo délé padà. Nígbà tí mo délé padà, àwọn èèyàn wá ń pè mí pé Lizzy gbọ́n náà ti mú ẹ sí Mẹ́kà, ó ti mú ẹ sí Mẹ́kà. Mo náà wọ́n mú mi sí Mẹ́kà, mo ti délé. Mi ò mutí rí láyé mi, mo ò mu sìgá rí, mo ò ṣe nǹkan kan rí. Pé èmi pé kí ló ṣẹlẹ̀? Later mo wá rí message kan látọ̀dọ̀ lady kan tó súnmọ́ Tóyìn Bíṣan. Ó lọ DM Gistlover. Ìgbà tí mo rí message yẹn, èmi ò kú mọ mọ́ọ̀chì ń pa gbogbo àwọn kìíní. Mo wá sọ fẹ́ni ẹ pé ṣoṣo.
So o lady yẹn, ìwọ ọmọ ẹni tó DM ẹ̀ bọ̀, kò ń ṣe, kì í ṣe ẹni tó DM ẹ̀, kì í ṣe.
Yes, mo mọ̀ òun náà mọ̀ ẹyọ ẹyẹ.
Kì í ṣe Tóyìn.
Tó dé sí London, ọ̀dọ̀ ẹni yẹn ló dé sí.
Kí ló tó fi fèsì ẹni yẹn?
Kí lẹ sọ mà?
Ṣé o fèsì ẹni yẹn gbà tó mọ̀?
Yes ma, mo call ẹni yẹn out ma. Mo call ẹni instantly ngbà yẹn, mo call ẹni yẹn, mo call Gistlover out. Ṣó yẹ yín mà? Àwọn èèyàn wá sọ wípé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ṣépè fọ́tà mi, wọ́n wá dojú ọ̀rọ̀ yẹn mọ́ mi lójú. Wọ́n dojú ọ̀rọ̀ yẹn mọ́ mi lójú. Nǹkan tí mo dẹ̀ expect ni pé ìwọ ló control àwọn people, ìwà control wọn padà. Then lady tó lọ kọ nǹkan sí Gistlover yìí, at least ó lè stop ẹ̀. Àbí ó wá sọ pé òun ò ní control over fans òun, ó wá bully me to point of death. Àti pé ìyẹn ò wá tó, grandma, wọ́n wá send kankan sí mi ní ọjọ́ kẹta tí mo dé sí ilé láti Mẹ́kà. Ibi tí a ti ní issue gangan nìyẹn. Nǹkan tó send sí mi yẹn, mi kọ́ kà kó má send ẹ̀ séèyàn kan. Ẹni "Lizzy, your enemy is going to prison." Sẹ́ni tó lè bẹ sọ. Mo ní ẹ́ lórí kíni?
Wọ́n post ẹ̀ yìí sí inú ilé ẹ̀, àbí?
Wọ́n post ẹ̀ mà, wọ́n send ẹ̀ sí mi, wọ́n send ẹ̀ sí message sí mi.
But tó o mẹ́ni yẹn.
Mo ní kí ni yóò ṣẹlẹ̀?
Fake profile, àbí?
Má?
Fake profile.
Kì í ṣe fake profile mà, mo ní nọ́mbà ẹni yẹn gan lọ́wọ́.
Lọ kò ń ṣe Tóyìn, ok.
Òun ni mo fẹ́ fi press charge. Ṣé yẹn mà? Òun ni mo fi press charge ńgbà yẹn. Mo wá rò pé kí ni mo ṣe tẹ fẹ́ set me up pẹ̀lú nǹkan báyìí? Mummy, kan tó send sí mi yẹn, ó deadly. Kí lẹ sọ mà?
Ní ìsọ̀rọ̀, mo ń gbọ́ ẹni.
So mo wá wọ ẹni wá ṣe analysis fún mi pé àwọn people yìí, tó bá jẹ́ 419 ni wọ́n máa ní kí n kọ́kọ́ sanwó ni. But pẹ̀lú concept nǹkan tó send sí mi yìí, mo rò pé kí ni mo lè ṣe, ìwọ Ọlọ́run, kí ni mo ẹni pé, "Ah Liz, ó máa sọ di rọ̀fọ̀rọ̀fọ̀ fight ni." Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò yé mi. Ọ̀tá mi ti sunkún parẹ́ pé kí ni mo lè ṣe. Ẹ jẹ́ kí n send nǹkan náà sí iná grandma. Kò tiẹ̀ ṣe time ìgbọ̀nrí ẹ̀ kí n tẹ̀. Grandma, máa send ẹ̀ sí yín tá a bá parí show yìí mà. Máa send ẹ̀ sí yín mà. Ṣó ti yín mà? So mi ní choice. Mo wá bẹ̀rẹ̀ sí ní wò ó pé ẹ gbà mí, àwọn people yóò máa bá mi mu ní kékeré. Kí la jọ ń fà? Lady yìí in question, kí ni mo ṣe? Why tẹ ṣe máa send irú nǹkan báyìí sí mi? Ẹni "Liz, you need to go out and talk, because tó o bá sọ̀rọ̀, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, tó bá ti wọnú prison tán." Wọ́n tẹ̀ fún mi lẹ́xàmpù èèyàn méjì mẹ́ta tó ti kó sírú trap bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ jáde. Tẹ́ bá lọ gbogbo nǹkan tí mi ń sọ, tí mo sọ pé Tóyìn ó bímọ sílé alágbo, ṣe gbé òṣàwò ṣe kókó wá.
Lizzy, jẹ́ kí n sọ kankan fún ẹ. Ṣé o mọ̀ bí wọ́n ṣe máa ń bully mi lórí Facebook tó mo dẹ̀ máa ń fún wọn back to back? Ẹ mọ̀ iye àwọn fake profile tí wọ́n sọ pé àwọn ń tẹ̀lé team kan, wọ́n máa kọ́ sọ pé, "Esabod, watch your back, we going to gun you." Bí ilé hold anybody ransom, they are all fake profile.
Èmi ò hold.
Irú ẹni tó sọ pé pàtó tí mo rúkọ, but still náà, èmi need the evidence kébi tó lè tẹ̀ sí Tóyìn lójú dáadáa. Díẹ̀ mo sọ fún mi tí orúkọ Tóyìn wà ń bẹ́ẹ̀ ni o, tí orúkọ Tóyìn wà ń bẹ́ẹ̀ ni o, àti fọ́tò ẹ̀ tó ń gangan kọ. Ok.
Màá send nǹkan, màá send ẹ̀ sí yín mà. So mo ṣàwò pé kí ni mo lè ṣe, mo dẹ̀ jáde. Mo bọ̀, mo ń pariwo nínú ọ̀rọ̀ ẹ̀, mo ní pé Tóyìn, èròǹgbà ẹ̀ sí mi Máa jẹ́ tiẹ̀ àti family ẹ̀. Èròǹgbà tèmi náà sí ẹ kó máa jẹ́ ti tiẹ̀, kó máa jẹ́ tèmi àtàwọn ẹbí mi. Grandma, mo dẹ̀ ń sọ nígbà yẹn, mo ní nǹkan tó ń ṣe fún mi lábẹ́lẹ̀, mo ní jáde síta kó wá sọ fáwọn èèyàn, jáde síta kó wá sọ fáwọn èèyàn, because kíní yìí ti pọ̀ jù. And up till now kò dẹ̀ jáde. Dẹ́ ìgbà tá bẹ̀rẹ̀ sí ní fa ọ̀rọ̀ yẹn, òun fi ó sue mi fún civil. Èmi dẹ̀ ní enough gidi lọ́wọ́, mo dẹ̀ sue ẹ̀ fún criminal case.
Ta ló sue ẹ?
Within 2 Tí mi ò bá ní kí lẹ sọ mà?
Ta ló sue ẹ? Ta ló sue ẹ?
Òun sue mi fún pé mò ń bú òun. Èmi dẹ̀ sue ẹ̀ pẹ̀lú àwọn evidence tó wà lọ́wọ́ mi. Ìgbà táwọn ọlọ́pàá náà dẹ̀ rí gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi, wọ́n rí pé mo ní good case. Wọ́n dẹ̀ sọ pé kán invite ẹ̀ within 48 hours. Then Àǹtí Dọ́lápọ̀ step in. Nígbà tó step in, wọ́n sọ pé àwọn fẹ́ kí àwa méjèèjì ká parí ìjà. Mo dẹ̀ sọ fún wọn, ẹ wo àwọn nǹkan, ẹ wo àwọn nǹkan, àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ṣé you understand? Àǹtí ẹ̀ náà ní pé okay, why tí gbogbo eléyìí ṣe ń ṣẹlẹ̀? Ìgbà tí mo dẹ̀ sọ èyí tí mo sọ pé ó gbé mi lọ sí orí social media bí nǹkan kan yẹn, ó dẹ̀ sọ níjọ́ yẹn, ó ní, "I'm sorry." Omi dẹ̀ bọ́ lójú mi pé ó ní, "You are sorry behind camera, but oh, sorry yóò dé ta káwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀." Ṣó ti yé yín mà? Àǹtí ẹ̀ dẹ̀ ní pé for now, àwọn please, àwọn ò lè ní kó má pursue case ẹ̀ because àwọn ọmọ bóyá rí lára another nǹkan táwọn kan máa sọ fún ẹ méjèèjì ni pé for ẹ kò gbàgbé everything. Please hang case ẹ fi yá mi for now. And as àgbàlagbà tó bá mi sọ̀rọ̀, grandma, mo kì í ṣe wèrè o. Mo ní ọkọ nílé, mo dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi torí ẹni tó ti ràn mí lọ́wọ́ rí ni. Kò dẹ̀ sí nǹkan kan t' anybody lè ṣe. Wọ́n dẹ̀ sọ àwọn dígì mi, àwọn ṣe gbá, àwọn ṣàwò. Grandma, ẹ mọ iye àtìgbà tán tí ń ṣépè fọ́tà mi, ẹ mọ iye àtìgbà tán tí ń bú ọ̀tá mi, tán dẹ̀ gbé orúkọ Tóyìn síbẹ̀, tán dẹ̀ fi ń ṣe gbogbo iṣẹ́ bí yẹn. Mi ò sọ̀rọ̀, grandma, mo dákẹ́, mò ń wò ni. Nǹkan tó fa gbogbo pé fẹ́ parí ìjà yìí, grandma, nǹkan tó ti ń ṣẹlẹ̀ sẹ́mi nísìn láti 2019, 1% ò ṣẹlẹ̀ sí, ó break down sínsìn. Ẹ jẹ́ kí a fọ̀rọ̀ ṣírò ara wa wò mà. Kò lè continue bẹ́ẹ̀, grandma. Tí nǹkan tó ń ṣe tí kò bá stop, ìjà yóò lè stop. Mo kì í ṣe wèrè, mo busy, grandma. Ẹ mọ bí ṣe máa ránṣọ mọ́jú tí gbogbo ayé ò bá mọ̀. Ẹ̀yin personally ẹ mọ̀. Màá wá sọ pé mo fẹ́ máa bàjà. Kí ni mo fẹ́ bàjà fún torí Ọlọ́run? And I believe in people. Ẹ wọ́n sìn comment section yìí sìn yìí, nígbà tóun sọ̀rọ̀, èèyàn mélòó lẹ rí kó bu kó sọ pé àtẹ ọ̀dọ̀ Lizzy làwọn ti wá?
Ẹ jọ, ẹni tí ọ̀rọ̀ yóò bá kàn kó má pè wọlé. Please, I'm not accepting any call. Ẹ̀yin ijú, stop calling, please. Ọ̀rọ̀ yóò kàn ẹ́. Náà sọ̀rọ̀ lọ.
Grandma, ibi tí mo ṣẹ́rí for today, grandma, for today, ṣó yẹ yín mà? Mo fẹ́ máa rántí àwọn kankan, mi ìdẹ̀ fẹ́ máa rí àwọn kankan. Grandma, for today, ẹ jẹ́ ká bury hatchet yẹn síbi tó wà for today mà. Mo lè mo, grandma, it's okay ma.
Ok, Lizzy, ṣo fẹ́ ká parí àbí ká má parí ẹ̀?
Grandma, ibi tẹ́ ẹ bá sọ sí, ṣùgbọ́n ọ̀rọ̀ bí kàmá, ibi tẹ́ bá sọ sí mà.
Ẹ because gbogbo ẹjọ́ yìí náà, èèyàn bá fake profile jà, ghost ni wọ́n.
Grandma, kì í ṣe fake profile ní gbogbo àwọn nǹkan tí mi sọ yìí, grandma. Mo kì í rí ti fake profile ro mà. Mo kì í rí ro mà.
So Tóyìn, kì í yẹ pé wọ́n lọ clone account Tóyìn, orí open ẹ̀, orí pé Tóyìn gangan ló ṣe.
Grandma, a ní nǹkan tẹ́ bá ti sọ.
Ṣé o mọ̀ pé ní ìsìn torí tiẹ̀ ni mo ṣe ya wèrè lákọ̀ọ́kọ́? Ó pé wèrè wèrè lè kúrò lára tèmi, tèmi yóò fi kú. Wọ́n bí wèrè mọ́ mi ni. So yẹ, but ẹgbà tó wá dípẹ́ àwọn tó lóye nínú Nollywood pé mi lọ́kùnrin lóbìnrin pé màmá, kí ló fa ìjà yìí gan? Mo lé mi gan ò mọ̀ tó fa ìjà yìí. Ìtí o sọ fún mi, èmi ò mọ̀. Ó dẹ̀ ló sọ bẹ́ẹ̀ tó sọ ní pé olóòrì tó yín rì. Èmi ò mọ̀ pé ti go to the level pé kó o ṣó ikùn.
Grandma mi ò bá yín sọ bẹ́ẹ̀.
Lọ́rọ̀ kan, òkè, mo rántí lára nǹkan tó sọ fún mi rí. Òótọ́ ló sọ pé àrí ìkẹ́, ó ní àrí ìkẹ́ pé ó ti gbé ọ̀dọ̀, ó dàpọ̀ ní àrí ìkẹ́ ti gbé lọ́dọ̀ kìnìún rí.
Àtijọ́ ṣe fíìmù rí mà lẹ́ẹ̀kan.
Mi dẹ̀ wá ń gbàgbé ọ̀rọ̀.
Mi ìdẹ̀ kí n parọ́, grandma, ẹ̀ mọ̀ mi kẹ́ bí mi lè rọ̀rọ̀ fógún ọdún kankan náà ni màá sọ fún yín.
Because ọ̀rọ̀ tó wà lẹ́yìn nípa ìwọ àti ọkọ ẹ kò ní nǹkan kan ṣe pẹ̀lú Titans, kò ní gbogbo nǹkan kan báyẹn. Àwọn èèyàn káwọn máa fẹ̀ lójú lọ. Ẹ̀bẹ̀ náà ni mo máa bẹ̀ ẹ́. Inú chapter kan náà lẹ́jọ́ wà. Òun pè ní ìsìn pé òun ò sọ pé kò ní kò ṣí ikùn ẹ, wọ́n ní kó sọ pé kò ṣí ikùn ẹ. Èmi náà ṣẹ̀ṣẹ̀ gbọ́ for the first time lẹ́nu ẹ̀ ni.
Parọ́ mọ́ ni Dayọ̀ Badmus, mo lè fún yín nọ́mbà ẹ̀ mà.
Ṣé bí màtí Dayo Badmus lájọ dúró ń jọ yẹn?
Ló ga ọ. Ṣèbí nígbà tí ń jà, ẹnì kò ṣáà tí kù, ọmọ ẹnìkan kò kù.
Grandma, bọ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé ó lójú ẹni tó lè survive gbogbo nǹkan tó ń ṣe fún mi. Ó lójú ẹni tó lè survive ẹ̀ mà. Ah, ah. Ẹ̀jẹ̀ ń ràn nínú vein gbogbo wa. Bóun ṣe máa ṣe yẹn, káwa náà kàn ṣe bẹ́ẹ̀ fún un.
Mo mọ̀.
Ó dáná.
Gbàtí yé Dọlápọ̀ Badmus ti bá yín settle yẹn, kí ló tẹ tún fi jà padà?
Torí nǹkan tó ń ṣe wọn stop náà ni, grandma.
Ṣé but ignore comment. O ti gbajúmọ̀, o ti lówó jù pé kó máa sọ pé comment, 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 comment.
Grandma, mi ò kì í follow comment. I'm not social media person, grandma. Lẹ́yìn kí n jó, kí n polówó ilẹ̀, aṣọ mi tí mò ń tà.
Sórí tí tó yóò bá sórí àwọn ọ̀pọ̀lọpọ̀ lórí ètì ẹ lórí social media, nítorí pé Ọlọ́run ti gbé ẹ débi gíga, wọn ò réèyàn tó gbé bí gíga lórí social media.
Mi ò mọwọ́ social media.
Wọ́n ní phobia fún ẹni tí ó bá ti wà successful. Èèyàn mélòó ló fẹ́ bá jà? Èèyàn mélòó ló fẹ́ bá jà? Àwọn tó rí ibi tí mo ti lọ gbà wọlé mi ní Turkey, bàtọ́ máa sọ wọ́n lólúwọlé ní Turkey. Èèyàn mélòó ló fẹ́ bá jà? Anything tó bá máa provoke ẹnu mo máa ṣe kọ̀ọ̀kan sí wọ́n mọ̀ pé wípé o wà allergic gan sí ìbínú gan. Ebi ìjà yìí mi fẹ́.
Grandma, èmi ò ti bẹ́ẹ̀ tètè bínú dẹ́nà. Ọmọ mi, òun ló kọ́ wá bully ọmọ mi, wọ́n dẹ̀ gbé lọ sí YouTube. Èmi mo mọ nǹkan tó
Ta ló kọ́kọ́ bully ọmọ ẹ̀? Ẹ kí ló wí fọmọ ẹ̀? Èmi ò rí yẹn o.
Èmi mo mọ nǹkan tó kọ́ sí mi. Ó bully ọmọ mi.
Ṣé Florida?
No, kì í ṣe Florida, màmá, ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n Florida. Ṣé òun ní kọ́kọ́ ló wà ní industry, grandma?
Mo náà ẹni tó yà mí lẹ́nu nìyẹn.
Tá tiẹ̀ too close tá à ń sọ̀rọ̀, èèyàn ò dárúkọ gbogbo wọn náà. Ẹ̀yin náà dẹ̀ rí bọ́n ṣe operate. It's not about fake account.
But jẹ́ kí n sọ fún ẹ, ṣé o gbàdúrà pé kọ́lọ̀ ń kókó gbogbo success yẹn lọ?
Ọ̀rọ̀ o, grandma, irọ́.
Ọlọ́run kò lè possible. The more successful, let me tell you, the more successful you are, the more haters you will command.
I agree with you, ma.
Orí sórí ewúrẹ́ àti ajá tí mo sọ ní Sunday chat. People want you to drop your dream. They be coming. Oh, rí pé mi gan gentility mo gbé wọ. Everybody know pé ní Dublin, in a normal life, I'm a very private person, quiet person. My children are quiet, but Facebook ló sọ èmi gan di ẹni tó ń bu gígẹ tó bá láwọn ò ní gbé mi ní ò ní gbà fún wọn. But o ò lè wo òun ṣe blogger tó ń sọ̀rọ̀ náà, báyọ̀ kan bá ń dùn ẹ̀gẹ́. Ṣé o lè let go gbogbo tó bá dé Tóyìn tó presume tó wà lẹ́yìn pé Tóyìn ṣe fún ẹ? Ṣé o lè let it go?
Grandma, nǹkan tẹ́ bá ti sọ ni mà.
Torí ní ìsìn orúkọ Tóyìn wọ́n fi ń jà lórí Facebook ní ìsìn, Tóyìn ọmọ dáadáa ní nǹkan kan. Àwọn èèyàn ò sí bí nǹkan tó dáa, wọn ò sí bí nǹkan tó dáa. Tí ìbá da gidi bolẹ̀ sọ pé agídí tí mo ti bọlẹ̀ fún Tóyìn, ọmọdé nìyí, ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tí ìbá ta gidi bolẹ̀ fún, ọ̀rọ̀ yìí ò ní níyanjú. Tó pé mi ò ta gidi bolẹ̀ lákọ̀ọ́kọ́ ni ò ṣe dá mi lóhùn. Nígbà mo kọ́ fún tó bọ́ lọ́kọ́ tó ṣe làbí ilá níbi tàbí kú, mo ní di ẹ̀pẹ̀ ẹ̀lì gbaná sniffer ní ìjẹ́sí ìyè pé ṣebí ọ̀rọ̀ yẹn Ọlọ́run fẹ́ kó níyànjú náà ni. Wọ́n ní tọ́rọ̀ méjì bá wọlé, because tó pé mo ti pè, mo ti fẹ́ yanjú ọ̀rọ̀ yìí láti 2 years, but kí lẹ fẹ́ jà? Tóyìn ò tọrọ jẹ, ò tọrọ jẹ, ṣé o lè let it go lágbára Ọlọ́run?
Kò sí problem, grandma.
Sọ́dọ̀ àwọn torí Facebook jẹ́ kó máa treat Làwálì lọ. Ọkùnrin ti lu àìmọye ọkùnrin tó ti lù mí jìbìtì, òbò mi ò yọ owó rí, wèrè ti lé mi roundabout.
Kò tí ẹ lu jìbìtì, grandma. Ẹni ẹlẹ́ni ó gbogbo ẹ̀.
Àní ká tiẹ̀ sọ a ti gbọ́, ó tiẹ̀ lu jìbìtì kán lọ kú. Ibò ló lò bọ́ ẹ.
Èmi náà ti lu jìbìtì rí, grandma. Èmi gan ti lu jìbìtì rí dáadáa.
Ṣe yẹ ajẹ́ pé ìjàmbá gbé kinní nìyẹn. Dẹ́ni ẹ̀ nípa ti ìwọ àti àbójò ṣẹ́ ẹ̀ ní problem, torí ta ló sọ pé àrí ìkẹ́ gbé lọ́dún ẹ̀?
Grandma, ọ̀dọ̀ Ìyábọ̀ kọ́ ni Àríkẹ́ gbé, grandma. Ọ̀dọ̀ Tóyìn làríkẹ́ gbé.
Kọ́mọ yẹ pé àrí ìkẹ́ ló wá ń fìdí yín ní ló ń dàrí ibẹ̀ yẹn tó mi tí ní gbogbo ẹjọ́ tó rò lẹ́yìn, gbogbo ẹjọ́ tó rò lẹ́yìn mi tí ì rí kókó mú bẹ̀.
Grandma, tÁríkẹ́ bá ń ṣàbòsí, èmi gan gbọ́dọ̀ sá fún un, torí tí kò bá rábòsí ṣe máa ṣe tèmi, torí pé ọmọ yẹn decent, tó dẹ̀ lóyà, kò dẹ̀ ń sọ̀rọ̀ èèyàn láì dá. Mo ṣe love ẹ̀. Òun nìkan kọ́ ni ọmọọṣẹ́ tí mo ní bọ̀, mo gbé sórí bíi gálà.
Ok, Ìyábọ̀ tẹ̀lé ẹjọ́ jà nígbà kan yẹn, ṣé wà tí Ìyábọ̀ tí iṣẹ́ ti parí ìjà yín?
Èmi àti Ìyábọ̀ ti parí ìjà tipẹ́. Tipẹ́ tipẹ́.
O kúkú sí ní tíátà mọ́ àbóṣe wà?
Mo ń ṣe tíátà, mo ń produce.
Ẹ má já mọ́ tó lẹ́yìn èyí mi ò ní dá sí i.
Torí wọ́n ti pè mí, wọ́n ti bá mi sọ̀rọ̀. Torí èmi àti Tóyìn àjọ fẹ́ pa ọdún, òun fẹ́ ṣe ọjọ́ 3, èmi fẹ́ ṣe ọdún 7. Ọjọ́ 7 lèmi fẹ́ ṣe tè, tó náà dẹ̀ ṣe ọjọ́ 3. Ọ̀tọ̀ méjèèjì.
Kankan wá kú lágbára Ọlọ́run.
Fíìmù tí Tóyìn kò ṣe rí street, fíìmù rẹ̀ àlè ṣe ká mọ́ wò. Alákadá yẹmi tèlè ṣe kí n máa wò. Ìwọ́de nìyí yìí, fíìmù tó ṣe bí tó máa ń ṣe bí ń bẹ́ sáì, èmi ò rò pé ó yẹ kẹ́ máa jà. Àwọn jọ bá mi ṣe kankan kọ́kọ́, anybody ló lè bu ẹ lórí fake profile. Sórí àwọn fake profile yìí, admire ẹni fans ni. Ó mọ̀ pé tí bá ti ń ṣe chat báyìí, wọ́n máa ń play mi lọ́nà bíi márùn-ún, bíi mẹ́fà. Èmi gan ti di star television station ni mí. Sórí àwọn tó ń bú mi yẹn, wọn ò lè can they can't do without watching me. They love my voice. They love, so lè ignore ẹ. They máa wà paranoid. Sórí paranoid is a mental illness. Wọ́n máa sọ yẹn di wèrè ni. Anybody tó bá pò lo ojú ẹ̀ tó bá bú ẹ, ìtìlẹ̀ ẹjọ́ wà fún ni pé arrest and sue, arrest and sue.
Ẹ mọ̀ pé mi kì í bínú o. Behind the closed door, ẹ mọ̀ pé mi kì í, ẹ mọ̀ pé máa ń ṣeré gan.
Ẹ mo mọ̀ pé ẹ because ẹ tẹ́mi mọ̀ ní pé wèrè làwọn titans ṣé yẹn nìjẹ́ titans ni, tọ́ọ̀gì ni wọ́n. Kí ni wọ́n fi yàtọ̀ sáwọn ọmọ ẹ̀yìn MC Òṣòdì? Má yẹ kó yẹ ń wéèrè lérí ibú ni wọ́n mọ̀ mí náà. Débi bá ti yẹ máa ní kò ní dáa fún yàrá yà yín. Ọmọ tó lọ torí mi ó jà wọ́n, wọ́n tiẹ̀ ti sọ èmi di wèrè ń jà wọ 90 years. Má jẹ́ 90 years níjà lórí social media mọ́. Tó ọmọ tó ní ìyá òun ò ní sùn ni wọ́n lórí social, but ṣé wọ́n lè fẹ́ máa ṣe bí wèrè bíi tèmi? Ó mọ̀ pé mi ní ìsèmi ò wọ́kọ́ mọ́. I got nothing to lose. Mo ti rọ́ ọmọ ọmọ òbò mi kò wà attractive, ewu ti kún gbogbo abẹ́. Ìwọ ló sì ń dókó tó wà lójú okó, ṣáwọn èèyàn ọkọ ẹ ó like ẹ.
Grandma, ẹ má já sọ̀rọ̀ òbò. Florida wà ń bí, ó dẹ̀ sì kéré.
Yẹ̀bẹ́ mi mo ní Florida àṣẹ bòbó ló gbé wálé ayé. Ṣé ọmọ ẹ̀yin ọmọ kéékèèké ẹ̀ sì lọ́kọ́ ńlé fún pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìfámílì òkóso. Èmi báyìí kò sẹ́ni tó lè gbà mí sílẹ̀. Ìwà mi ò gbélé ọkọ.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀?
Ìwà mi ò gbélé ọkọ, wọ́n máa ń lé mi kiri ni.
A máa ṣe ẹ máa marry next year.
Tó yẹ mo wá kí n lọ́kọ láyé títí títí mo lọ ṣògo attraction, wèrè ló lé mi ń challenge dèmọ́lẹ̀tẹ́. Tó yẹ òbò mi, mo sì máa yà fọ́tò tó ń gbé fẹ́ kòbò, òbò tó ń gbé jáde yẹn ó fine. Tó bá rí òbò mi, ó ti collapse, ó ti ní stroke, kò wà attractive. But ẹ̀yin ọmọ kékeré, you see how beautiful you are, see how beautiful ẹ ọmọ yẹn wá. Ẹ ṣẹ̀ṣẹ̀ wà lé ọkọ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ wà lé. Báwo bá tiẹ̀ lórí ọkọ family wa, ṣé kẹ́yìn náà mọ́tò lórí ọkọ ni? Jọ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́. Tó bá pẹ́ lótìtọ́, èmi ni grandma Florida yáfì. Sórí inú náà ló sì ń bí Tóyìn náà, máa bẹ òun náà. Àwọn èèyàn máa yín sí i ni. Mo mọ̀ pé núbú ẹ mọ́ pò ṣe, mọ́ pò ṣe ọkọ mi olóyìnbó wọn lówó òǹjà ó wá ṣe fìjà lẹ́fà wà tálákà tálákà alágídí.
Olówó ni yín o. Ẹ sa mọ́nì.
Jọ nítorí Ọlọ́run, ẹ má já mọ́. Tó yẹ Ìyàbọ̀ náà ó pè wọlé. At least ibi ìmọ̀ àgbànú wo àti Ìyàbọ̀ tálàgbànú yín.
Ẹ mi.
Ìrò pé Ìyàbọ̀ yẹn gbólé, ó gbó bí ilẹ̀ Gálílì ni.
Irọ́ o, grandma, ẹ má sọ bẹ́ẹ̀ o. Wọ́n ń pè yàn láìwá sexy. Àwọn ọmọ yẹn ó nà o, tẹ bá rí real life, ó máa nà à.
Yé pé ó fine.
Grandma,
Ṣé ó fine? Ọmọ tó máa ranjú yẹn.
Ó fàyè tẹ bá rí shape ẹ̀. Ó dùn ta lẹ́nu.
Tóyìn wá ní ìtẹ̀ tí ìṣèpè fún Tóyìn tó fi wọlé. Mo ní ìwọ wo ni? Mo ní Súké ṣe kí ní Ìbàdàn mọ́ búyàn. Tóyìn, ibi Ìbàdàn ló ti wá. Ó mọ̀gbà tó fún mi lọ́jọ́ 3. Ọ̀rọ̀ dàbí ẹni tí mo bú tó lọ sétí òkun tó ń ṣe olókun o, olókun abáyé sábọ́ọ̀dù jẹ́ o. Ebi ìṣe kọ́kọ́ fẹ́ tọ́yàn. Mo dẹ̀ wá láìkọ́ ọmọ náà o. Jọ nítorí Ọlọ́run, ní ọlá pé ẹ̀yin méjèèjì ẹ ti bímọ for long time, tẹ́tí wojú Ọlọ́run, ẹ fò yááfì gbogbo tí ó bá wà ń bẹ̀ dójú ti àwọn titans, àwọn tó ń ṣiṣẹ́ lórí Facebook, fi wọ́n lẹ̀, wọn relevant speakers ni wọ́n ń ṣe blogger. Tí wọ́n bá sọ̀rọ̀, wọn lè ní viewers. Ṣó ti tán?
Wọ́n ti ẹ̀ try mà, wọ́n try láti bá a polówó ọjà wa, ṣùgbọ́n because wọ́n ń blog wọn làwọn èèyàn wá ń ralẹ̀, so wọ́n try gan.
Ok, o ṣe ọkọ mi.
Yes ma.
Ṣé o ṣe, má bínú.
Yes ma.
Bí ìfẹ́ kó o rojọ́ fún yàn kankan mọ́, ṣùgbọ́n bí ìfẹ́ kó o rojọ́ fún yàn kankan mọ́, wọ́n máa twist ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ni. Ẹnìkan pè láti Nàìjíríà tí mo block nísìn. Ìyẹn tó pè sórí láti Nàìjíríà. Ẹ̀yin aráàlú òyìnbó, ẹ má pè, kì í ṣọ̀rọ̀ tẹ̀lé ìdásí. Ẹ̀yin náà lẹ́wà, ẹ̀yin wo ni ẹni tó pè láti Nàìjíríà? Ìgbà tó ti gbé. Hello.
Hello màmá, ẹ má bínú.
Mo fẹ́ kẹ́ ẹ pè wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn ni kí Lizzy tó lọ.
Ta ló ń sọ̀rọ̀?
Kánjọ kánjọ.
Ta ló ń sọ̀rọ̀?
Láti à ṣé ń gbọ́ mi?
Ṣé mo ní kẹ́ ẹ pè ní? Ṣé mo dárúkọ yín pé àwọn tí mo fẹ́ parí ìjà tẹ́ fi pè?
Ẹ má bínú, ẹ má ti jẹ́ kí Lizzy lọ, ẹ jẹ́ kó pè ẹ.
Ẹ kóra nù lọ. Gbọ́ tó kọ láti Nàìjíríà yẹn, ṣọ́bọ láyọ̀kẹ́ ìpàkó gbọ̀súùtì orí ẹlẹ́gàn ló bàjẹ́ mọ́fì lọ́mí ń dá sí i abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí tójú bọ́lé ẹran yóò lú. Ṣé mo ní ẹ pè ní? Ṣé mo ní ẹ pè ní? Ṣé o rí pé Victor King àbí kí ló lóun jẹ́ Victor King náà tó ń dá sí olótẹ̀sí mi ní ìsìn pé mo pòun dúpẹ́ pé mo bá wọn parí ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, wọ́n kàn mọ́ máa bá yín fẹ́ sí i ni. Ẹ pé mi ì dá sí láti bí a week, mo ń wo ẹ̀yin méjèèjì, but mo tún dẹ̀ rí pé wọ́n dẹ̀ tí wá fẹ́ sọ di hobby. Ẹ kẹ́tì ẹ̀gbọ́n náà, kí ló wà nínú pé jẹ́ n ṣàṣírí kan fún yín? Gbogbo nǹkan tó jóríire mo ràn yàn wá, nǹkan méjì ni mo yàn wá títí pé mi ò farabalẹ̀ yàn. Ó fẹ́ jọ bí orí ibú, àmọ́ kádàrá mi ni. Ìkíní, mo mọ̀ ìjà kú o. Ah! Láti kékeré ni bí mo ṣe máa ń jà kiri ni wọ́n máa ń suspend mi ní school gbogbo ìgbà ni. Ìjà yìí ni, ìjà yìí ni. Ta ló ń pè? Torí yín ó pè ara Amẹ́ríkà tó pè in disgrace gbogbo yín kẹ́ ẹ kó rádaràda lọ. Èyí náà lè máa wà lábẹ́ fake profile tẹ́ mọ̀ bú wọn káàkiri. Ìjà yìí ni ìjà àwọn ọmọ mi sí gbogbo Mọ̀lété Ìdí Arere kájà ọ̀rẹ́ lẹ́yìn eégún. Ọmọ Kírísítẹ́nì mi mọ́tẹ́lẹ̀ eégún kiri ni àfìdí ẹlẹ́gẹ̀ alápánṣánpá ẹ bá mi ń bẹ̀. Mo ti yàtọ̀ gè láti kékeré tó ṣe jẹ́ pé ẹnìkan kò lè bí tìmí nù ká sọ̀rọ̀. Number two, ìdòkúdò. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ìdòkúdò, ẹ jẹ́ kí n àṣùwọ̀ yín, bọ́jọ́ alẹ́ mi ṣe rí lọ́jọ́ alẹ́ yín ó ṣe rí o. Kò tí yẹ kó bòmí ó paralyze, òbòmí ti ní stroke. Ilé ìtọ̀ nìkan ló kù bẹ́ẹ̀. Kò sí. Kí ló dé tẹ́ ń pè mí? Kò burú, ìwọ nìkan pè lórí WhatsApp. Kí lẹ pè fún? Kí lẹ pè fún? Ìyàbọ̀ ókà, Ìyàbọ̀ ń bọ onídìí odó jọ ń torí Ọlọ́run, torí pé mo mọ̀ pé ìwọ̀ ọ̀ràn mọ́lẹ̀ bíi ilẹ̀ Gálílì ní bá wọn parí ẹ̀. Nollywood, ẹ̀gbọ́n náà, Nollywood kan náà lẹ́wà tó iṣẹ́ yín ó dàbí iṣẹ́ àwọn tó ń ta kírímù àtẹwé ni. Iṣẹ́ mẹ́tò le jù láyé, ẹni tó ń tewé, tó ń ta kírímù, Nollywood, iṣẹ́ ayé burúkú ni. Ẹni tí ò bá lẹ́mìí ò lè ṣe iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta.
Yes, ma. Yes, ma. Yes, ma.
So ìjà Tóyìn ò ń gbìjà ìwọ ńgbà tí wo àti Lizzy ń jà bí ó bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ̀rọ̀ yẹn.
Èmi ò mọ, Liz náà ló sọ fún mi, mi ò mọ.
Ókè, ó ti sọ yẹn fún ẹ tẹ́lẹ̀.
Torí pé mo mọ̀ pé wọ́n rán mọ́lẹ̀.
Ẹ rí.
Èmi ò mọ, Liz ló sọ fún mi, mọ́ mi.
Ókè, ṣó ti rojọ́ tó rò yẹn, ó ti sọ fún wọ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mo dẹ̀ ó sọ fún mi nígbà yẹn 2 years ago tí mo fẹ́ bá wọn parí ìjà. Tó ń kájọ sọ̀rọ̀ for long. Ó sọ, mo dẹ̀ pé Tóyìn, Tóyìn dẹ̀ ní láíláí òun ẹ̀fà sọ pé kó ṣìkùn ẹ̀ka, báwo ló ṣe fẹ́ sọ fún kò ṣìkùn.
Ókè, kì í ṣe pé ó yẹ ṣe fúrẹ́mì, ó tó ti rojọ́ yẹn fún wọn tẹ́lẹ̀, bóyá dẹ̀ ti sọ fẹ́mi náà tí mi ò tọ́rọ̀ bá ti pọ̀ jù mí ń gbọ́rọ̀ mọ́ yín, mò ń sùn ni.
Ó sọ fún mi náà pé Àríkẹ́ ó ti kọ́kọ́ gbé lọ́dọ̀ Tóyìn rí, èmi ò dẹ̀ mọ̀. Mo dẹ̀ bí Tóyìn, mo ní Tóyìn, ṣé òun bínú ká Àríkẹ́ lọ gbé lọ́dọ̀ Liz? Ó ní rárá, wáyé tóun ṣe máa bínú àǹtí àbọ̀, báwo ló ṣe máa bẹ̀ fẹ́ mọ̀. So mo ti try láti jọ parí ìjà yẹn láàrin àwọn méjèèjì nígbà yẹn. Ṣe understand?
Ṣé o ṣe é ṣe pé yá kó wọ́n jọ jókòó kan náà rí ẹ nípa Mùnírù àbí ọ̀nà Mùnírù?
Ọmọ mi ò ìkọ́ fọ́kìlẹ̀ tẹ̀lẹ̀ rí omi.
Torí kí ibi gbogbo ẹjọ́ táwọn méjèèjì rò ní ìsìn wàhálà, mi ò rí sense ń bẹ̀. Ìjà yìí wẹ́yẹ̀ yẹ̀ wẹ́ pé wọ́n jọ jókòó kan náà rí.
Mi mọ̀ àtàbádèrè.
Torí nǹkan ẹ kò sí nǹkan tó ní tìjú pé wọ́n ẹjọ́ jókòó kan náà, ẹ̀sọ́ kúkú sọ ebi gbogbo ẹjọ́ táwọn náà rò kò yé mi. Ẹni tó ṣe tó Lizzy ni pé wà paranoid, kò dẹ̀ mọ̀ yìí pé ọ̀rẹ́ ọmọ ọ̀yẹ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ, ọmọ ọ̀yẹ́ ẹ̀ gángan ló fẹ́ profile fẹ́ onímọ̀ pọ̀ ọmọ ọ̀yẹ́ ẹ̀ ni. Ọmọ ọ̀yẹ́ ẹ̀ máa pe immigration fún ẹ, onímọ̀ pọ̀ ọmọ ọ̀yẹ́ ẹ̀ ni. Ilé ayé kan ní social media.
Ẹ kí ọmọ Liz pé kí Florida kó pé wọ́n tiẹ̀ báyìí, tó bá ti pé wọ́n lè ní àti Liz ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ jà. Torí ó block mi ní ìdẹ̀mọ́ reason tó ṣe block.
Lizzy ò pẹ́ block èèyàn. Lizzy
Àti Liz máa sọ pé tó ṣe block.
Lizzy ò pẹ́ block èèyàn, kò ń pẹ́ block èèyàn, àrùn táyé fi ṣe.
Ọ̀rẹ́ ọ̀fẹ́ káwọn méjèèjì kan settle ìjà kíjà yẹn kó má.
Àwọn máa block ẹ. Alẹ́ yẹn wà paranoid. Lizzy, ebi àti ẹ̀ máa ń block ara wa ṣeré ni.
A block ara wa dákú. Tó bá ti block mi, màá kàn fún ní double blocking ni. A bá tún gbé nọ́mbà mi wò, màá tún fún double blocking. So ní sọ mọ̀ pé gbogbo àwọn òrì bákan náà, oníkálukú ní àlébù tiẹ̀, wọn náà lálébù tiẹ̀. Èèyàn mọ̀ pé ẹnu tèmi kádẹ́dọ́dọ̀ kúdò, àrùn méjì tèmi nílé ayé nìyẹn. Ṣó yẹ ìdókù?
Ẹ̀rọ pé bóyá torí pé dọ̀rẹ́ oní activist sọnù bí ó ń support ẹ ni.
Ṣó ní ṣalágbàlúmọ̀?
Parí ìjà àtàwọn tó yà sí Lizzy náà.
Ṣé alágbálùmọ̀?
Ó máa dákú o, mọ́mí, èmi ò sí bẹ́ẹ̀.
Èmi náà ò sì bẹ́ẹ̀. Ṣé mo dárúkọ ẹ tó ń jẹ́ alágbàlúmọ̀? Ṣé mo dárúkọ ẹni yẹn? Èmi kò èmi gbẹ wọn Lizzy ẹ yóò bù Lizzy lọ́la, yóò bù Yàbọ̀ lọ́la. Ṣé mo garanti wọn pé mi ì ní bú wọn lọ́la ni?
Mọ́mí, tí bá fọkàn fẹ́ bú mi, kò sí wàhálà.
Kò tí ẹ ṣe kankan, màá sì tún fàyìn, màá bá yín, màá tún fàyìn mọ́ra.
Tó bá dọ̀là ẹ bú mi.
Ṣé o mọ̀ pé ẹjọ́ tí àwọn méjèèjì rò, ṣé o mọ̀ pé ẹjọ́ táwọn méjèèjì rò, ebi ò rí nǹkan kan tó fàjà nu gbogbo ẹ̀.
Ọlọ́run, mọ́mí, ẹ ṣàbà wọn settle ẹ̀.
Àwọn èèyàn ló ń yé sí i.
Òun ti ready láti settle, inú mi dùn. Títóyìn náà dẹ̀ ti ẹ mọ̀.
Ṣáwọn táńtàsì ò ń bú Tóyìn náà ni àwọn ọmọ ewé ebi mo lóògùn wọn tí bá ti sọ kankan, wọn à lọ kó sínú fake profile. Ìyé òṣì, ìyé òfò, máa ní kò ní dáa fún yàrá yẹn yín, mọ́tò ni ó pa yín bẹ́ẹ̀ bá tó padà wá bí. Tó bá tún yá wọn tó ń rápálá padà má lórí ẹ̀ ò dáa. Ṣó yẹ Facebook pápá ìṣeré ni, ẹ tó bá tẹ̀kẹ̀ personal akànnì hypertension.
Ó normal náà. Ìgbà tẹ́lẹ̀ àti Liz náà ti jà pọ̀ mẹ́yìn yẹn jẹ́ àwọn èèyàn tó wá ń bú èmi náà, lọ́dẹ̀ ń lọ sórí ìṣẹ́ náà tó ń bú náà. Àwọn fans náà máa ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni àti oníjìtọ́nu yẹn ṣe ń jà ń sìn, àwọn kan onífáǹsì tiẹ̀ náà tó ń bú mi, àwọn tèmi náà dẹ̀ lọ bú. Ó normal.
Ó normal. Tí wọ́n bá bú iye ewé, ṣáwọn ọmọ ewé náà ọmọ gbọ́ "Welcome to Egypt", bó ṣe ń gbórí ọ̀bọ sí wọn, wọ́n mọ̀ gbé wọn lọ sí mọ́ṣúárì. Ó normal, àwọn fans ní problem lórí Facebook.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe jọ
Lórí Instagram náà.
Ẹ Lizzy, mo paláṣẹ ẹni mi ìdálábà, unblock Ìyábọ̀ Òjó. Gbogbo àwọn Nollywood tó ti block, unblock wọn.
Wọ́n ní láti sọ nǹkan tí mo ṣe tó fi block mi o, torí mi ò mọ nǹkan tí mo ṣe o.
Àní ó ní paranoid illness. Ṣé mo pẹ́ lómi bully yìí ò mọ́ lára? Ó mọ̀ pé bọ́n bá tọ́ èmi, èmi ò tọ́ wọn, wọ́n bully èmi kú ni, torí èmi kò bully èèyàn kú ni. Ṣó yẹ?
Because mo sì pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní recently tó ṣẹlẹ̀, Tóyìn pè mí nígbà tó ṣe first video yẹn, Tóyìn pè mí nígbà tó lè sọ pé òun rí mi kọ mi, mo pè lórí WhatsApp.
Ta ló tún sọ pé Yọ̀mí onídìí ike? Kí tún ní Yọ̀mí sọ́nà Yọ̀mí láti wọ́n tún ti bọ́ sórí Yọ̀mí. Ẹ jẹ́ òtí ẹ̀ dá, ó tún máa lọ yàbọ̀. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ, ó dàbọ̀. Yọ̀mí, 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 ẹ jọ̀ọ́, ₦100,000 reward from Esabod. I need Yomi's address. Wọ́n ló ń gbé ní area Ìkòròdú, àwọn ọlọ́pàá ń wà. Hold me responsible. I will give you ₦100,000 into your account immediately. Yomi Fabiyi's address. Ó ní àwọn kankan tí wọ́n wá fi ẹjọ́ ẹ̀sùn àwọn ọlọ́pàá yìí ò ní í ṣe pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà rárá. Wọ́n dẹ̀ ti ń wá kiri. Yomi Fabiyi's address is needed urgently. DM me. Tẹ́ bá DM mi, tá bá fáwọn ọlọ́pàá, Yomi kò sẹ́ni tó fẹ́ pẹ́ tó fẹ́ attack physically. Lọ report ara ẹ sí police station. They are looking for you. Ẹ̀ṣẹ̀ tó ṣe fúnra ẹ ló máa lọ ṣe live chat láti wá sọ síta. Address ni wọ́n wá ẹ, ó purọ́ pé ó sá lọ sàbújá, wọ́n monitor ẹ̀ kiri, wọ́n lo kíní ṣé nav ni láti track ẹ. Nav ẹ, Ìkòròdú ló dákú sí. Ẹnikẹ́ni tó bá mọ àdírẹ́sì Yomi Fabiyi, mo lè sọ di 200,000. Ṣé yẹ yín? He sometimes stay at, ó ń lọ káàkiri ni, kò nílé, òun àtìyàwó ẹ̀ ò dẹ̀ sí mọ́. Yomi Fabiyi, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń wà. Iṣẹ́ tí wọ́n ní wá jẹ́ fún yín nìyẹn. Àwọn ọlọ́pàá kan ló pè mí Nàìjíríà, wọ́n ní kí n bá wọn declare. Ẹnì kejì tá à ń wá, màá fi fọ́tò ẹ̀ hàn yín. Owó wà lórí ẹ̀ o, owó wà lórí wọn. Tó bá wù kó sá kúrò lákùrẹ́, mo ní ẹ má pè mí.
Ṣé wàá nu case ní Amẹ́ríkà kílẹ̀ ń pè mí fún? Èyí tẹ́ máa ń da Facebook ẹ kó ṣe lọ. Mo ń wá ẹnì kejì. Ah, mo ti gba contract, mo ti di private investigator ní Nàìjíríà. Ẹnì kejì níbo ló wà? Gbogbo ẹni tó bá nídìí fọ́tò Ológun Dúdú, mo fọ́tò ẹ̀ mo fẹ́ gbé jáde. Mo sọ pé ibi tí mo ní empire dé, Titans go lè stand àwọn ọmọ ewé. Titans wèrè wo ni? Kí má ti gbé fọ́tò yẹn jáde, wọ́n á wá ènìyàn jáde. Mo trust yín. Ológun mú yẹ́yẹ́. Ẹnì kejì táwọn wá ni. Ó wà pé ibi fóònù yìí ló wà. Ológun Dúdú, àwọn ọlọ́pàá ń wá Ológun Dúdú. Mo sọ fún yín pé anybody tó fẹ́ sue anybody, including me, there is nothing bad to sue anybody. Àdàbà sí ní báwo, adófúrọ̀ sí ní, ó dófúrọ̀ dànù, ó dófúrọ̀ dàkú. Ah, mo ń wá fọ́tò Ológun Dúdú jáde. Ṣé ẹ rí èyí tẹ́ máa ń bínú wípé tẹ́ máa ń sọ wípé wọ́n á sọ pé, ṣé ẹ rí, instead of you attacking people physically, sue them to the court. Àwọn mi máa ń lọ kóòtù ṣeré ní Dublin o. Láti Nàìjíríà náà máa ń sue mi ṣeré. That is why I don't record people. I don't like playing VN. Ẹ lọ wo gbogbo show mi, torí pé èmi ní orúkọ, wọ́n lè tètè sue mi. Address mi ń bẹ lórí Google. That is why I don't record people. Dẹ̀ kí lẹ fẹ́ sọ tí mo fẹ́ record yín? Kí ni kan tẹ́ fẹ́ sọ? Ológun Dúdú again fi hàn yín. Ojú ọmọ ẹ̀ kan fọ́, àkọ́bí ẹ̀ afọ́jú ni. Ó nìyí. This is Ológun Dúdú tó máa ń kéwì orí burúkú yẹn. Ọmọ ẹ̀ afọ́jú kan ni, àkọ́bí ẹ̀ ni. Bó bá yẹ pé àkọ́bí ẹ̀ lẹ́ mọ àdírẹ́sì ẹ̀ náà, ẹ kojú kan làkọ́bí ẹ̀ ni. Bó bá ṣe pé àkọ́bí ẹ̀, eré Àkúrẹ́ ni wọ́n ń gbé, ìyàwó ẹ̀ ní. Anybody tẹ́ bá kọ́kọ́ rí, àwọn grandchildren ẹ̀ ní, daughter ẹ̀ ní, Ológun Dúdú. So ẹni tó bá nídìí fọ́tò Ológun Dúdú yẹn, máa gbé sórí wall mi, máa kọ wanted sí. Àwọn ọlọ́pàá ń wà for real. Àwọn ọlọ́pàá wọ́n ń wà for real. Ọlọ́pàá lè wà anybody, ó ní kó lọ sí court, kó lọ counter sue. It's good to report people. Ó ní àkọ́bí ẹ̀ ní olórí Ológun Dúdú tó máa ń bóyá ṣe pé afọ́jú làkọ́bí ẹ̀. Mo ní girlfriend ẹ̀ ní 100,000, ₦100,000 await you for correct address. Let me show you Ológun Dúdú picture. He lives in Akure. Ètò máa ń kéwì tó máa fi ń parọ́ mọ́yàn, ìwọ̀wọ́ sùsù oníkí ló ń rùn òbó ẹ sábọ́ọ̀dù ń rò kó máa go sọkọtù. Èmi ti report ẹ̀, ibi tó bòmí bá ti rùn, ó sọ fún gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. Kí ló ń rùn òbó ẹ sábọ́ọ̀dù ń rùn, ibi má ti lóyún fún Barrister, ó sọ tí mo lọ gbé fún Kollington tó máa gbé lọ lé Wàsíù Àyìndé. Wọ́n ń wó lógun. Ah, irọ́, Ológun Dúdú máa wá fọ́tò ẹ̀ jáde. Kí ló dé? Àbó tí lóògùn. Ọmọ ewó tó send Ológun Dúdú yẹn, jọ̀ọ́ bá mi send ẹ̀ padà sórí WhatsApp mi, +353 899 545 833. Gbogbo fọ́tò àwọn ọmọ ẹ̀ ló wà níbí báyìí. Mo mà ti wá tiẹ̀ tìkẹ́ tó wà tìyàwó ẹ̀ Emily Onkaba, Good Women Choir. Ọmọ ẹ̀ ní ló tó fọ́tò wọn pọ̀ ní ìmọ̀ràn Ológun Dúdú mọ̀ bó wà láì ọlọ́yún ń bẹ̀rẹ̀ kó o tó dejò. Mo ti dábẹ́rẹ́, ẹ̀jẹ̀ mi korò bí ewúro. Èmi ló ń lo parẹ́parẹ́ fún. Ah, irọ́. À ń wélé yìí náà o, ₦10,000 tẹ́ bá ní tó bá mọ àdírẹ́sì church ẹ̀, ibi tó ń gbé. Ọlọ́yún ń bẹ̀rẹ̀ kó o tó dejò. Ah, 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 ah. This is so funny. Gbogbo family ẹ̀ nìyí o. Fọ́tò yẹn wọ́n jọ send gbogbo ẹ̀ ní o. Ìmọ̀ràn Ológun Dúdú. À ń wá orí Ológun Dúdú ti kú o. Ah, ah, ah. Family, gbogbo àwọn family ẹ̀ ní. Ah, ah.
Ológun dúdú, òfò ló ṣe ń wọ ọkàn. Kò burú, má wọrí, má farabalẹ̀ wá ẹ. Ah, ah. Ah, ah. Hey! Ìdáàmọ̀ ni, ìdáàmọ̀ ni. Kò burú, bá lọ wo Facebook Messenger mi, má wọrí, má gbé fọ́tò ẹ̀ jáde. Mo fi fọ́tò ìyàwó wọn àti ìyàwó ẹ̀ mo ti fi hàn yìí nà. Ológun dúdú mọ̀ ti disappear àbùbí ìlú mo ti rí. Ológun dúdú ni òun àti ìyàwó ẹ̀ nì. Ẹ wo ìyàwó ẹ̀ tó ń bú mi pé ta ni ò fáìn ẹ sábà wo ìyàwó ẹ, ó rí bó ṣe rí ni. Àwọn tó ń ṣe Good Women Choir gan, wọ́n ti dàgbà, wọ́n sì fáìn. Wò ìyàwó ẹ, wò ó, ṣọkùnrin ní àbóbìnrin ni? Ṣé ìyẹ pé géè ni ọ́ tẹ́lẹ̀ lè ìjọ bàbá tó ń mọ ilé lọ́nà gẹ́gẹ́? Wò ìyàwó ẹ, ológun dúdú ní ìyàwó ẹ ni. So àwọn tó ní kí n forward ẹ̀ sáwọn lórí WhatsApp, ẹ kí n forward ẹ̀ sí i. Màá dẹ̀ forward ọmọ ẹ̀, bóyá pọ́ ọmọ ẹ̀ náà làwọn ọlọ́pàá kọ́kọ́ gbé. Ẹ fẹ́ kú. Mo ti forward sórí lórí WhatsApp gbàgà. Bẹ́ẹ̀ bá fẹ́ jọ́ ṣàkáyé mọ́ bójú. If you are akílẹ̀ ń bẹ̀rù kóòtù fòye bí mi ti lọ kóòtù láì mọye ìgbà, wọ́n ti ẹ̀ fògùn nà mí kóòtù gan, mo ṣe wà láyé, mo wà láyé. Call her mommy Titan so that we can get out from here. Màá block ẹ o. Ìjà ti parí, kẹ́ kó sì lọ o. So Victor ní kí n kí ẹ̀yin Titans àti kínní Victor King, ẹ má yẹ kí kinní wọlé o. Ó ní ẹ má jà mọ́. Lizzy, ẹ wọnú kẹ́ fi ìdènú bíjà bá ti dé náà, orí máa ń dòwe ni. Ṣe gbọ́? Victor King kì í pé inú gbogbo èèyàn dúkú sẹ́ni tó fẹ́ jà. Jẹ́ nǹkan comment àwọn èèyàn. Manager Esabod sọ pé thank you for the financial support. Ah, financial support ni wọ́n tẹ́sí wọlé. Ọlọ́run ló lówó, Ọlọ́run ló lówó. Ok, manager mi ní pé kí n pe Tóyìn Abraham padà, kí n sọ pé kó má bínú. Tóyìn Abraham, mo like ẹ. Ah, nígbà tó yẹ ọ ní mo fún ọ lọ́jọ́ 3, mo ní wọ́n gbé ní tí mo mọ̀ ń jẹ dé òwe. Ọmọ tí ò lóògùn tó pé ṣọ́ọ̀ṣì ní í lọ. Ah, ó gbọ́dọ̀ ṣe bí babaláwo. Ah, mo like ọmọ yẹn, ọmọ Ìbàdàn ni. Ó náà fẹsẹ̀ halẹ̀ wájú ni, I gave you only 3 days, wàá mọ tó ń gbénú mi. Mo ní kí ni ń gbé ní ẹ̀? Èmi náà ní èmi tẹ́mi èmi tẹ́ pé ẹyẹ ń gbẹ́yẹ mi lèmi náà. Tóyìn, má bínú, jẹ́ ká pè ká bẹ̀ padà. Ẹ ṣé yàrá ẹni tẹ́ nǹkan ni pé ìjà dópin yóò tẹ́ ẹ̀mí pé kan close. Ọlọ́jọ́ 3 ìsọnù.
Ẹ mọ́ mi ẹ̀ apologize, ó yẹ kẹ́ sọ fún mi pé sorry.
Òun náà mo fẹ́ kí ẹ alágbàlúmọ̀ ló ń disturb mi ń bì.
Ẹ bẹ̀ mí, kẹ́ bí ọkọ mi, kẹ́ bí ọmọ mi, kínú mi yọ sí yín.
Ẹ ẹ ọ jẹ́ ká sọ ẹ ọ kí ni yíyọ yẹn? Mo lè bẹ̀ pé sorry, bẹ̀ pé kó yọ yẹn mi láìkò ogun o. Ọjọ́ 3, jẹ́ ká kó dúró lórí ọjọ́ 3 o.
Ẹ kàn sọ fún mi, ẹ bẹ̀ mí kí má bínú, kẹ́ jẹ̀ bí ọkọ.
Kí lórí kí ege, kí lórí kí lè yín? Tóyìn, ọkọ ẹ ṣó tiẹ̀ rí ọkọ ẹ tiẹ̀ decent?
Very decent guy.
Very ó dẹ̀ dé nìyẹn o, ó dé nìyẹn o.
Mo ní Ọlọ́run mi ṣe kankan fún mi, ṣe sẹ́yìn náà tó ń pè mí ṣe kankan Ọlọ́run.
Ẹ ìgbà tó di wọ́n dẹ̀ ń pariwo ẹ tó fi ń jà, ẹ ọkọ ẹ pélé yẹjú, ẹlẹ́kẹ̀ o, ẹlẹ́kẹ̀ tó ń yọ lókè, ẹlẹ́kẹ̀ ródóródó bí ẹ̀kẹ́ mùsù, handsome boy, gentle boy, decent boy.
Ṣé bẹ́ẹ̀ ti gbàgbé pé ń gbà ọ̀rọ̀ court, ẹ send message sí mi náà pé tí má ṣe bá tí má gbé bíbí lọ court. Ìgbà tó dẹ̀ gbé ọpẹ́
Ṣé o reply mi? Ṣé o reply mi? Ìgbéraga ẹ pọ̀ kó tó sapá bí orogún ẹlẹ́ran.
Ó ti tán.
Ẹ ṣe ti gbọ́, inú mi dùn. Àní mo ti tẹ̀sí ẹ̀, mo ti fẹ́ parí ìjà yìí tipẹ́tipẹ́. Bóyá tó pé tó bóyá tí tó yóò fi dá mi lóhùn ní pé ó pé kí lóun fẹ́ sọ pé ó ṣe fóun. Ẹ wá yí kinní lẹ̀, public figure, ẹ wá yí kinní abẹ́ yín lẹ̀ kọ́kọ́ ẹ lè gbọ́ mi. Sórí ọkọ ẹ, má jẹ́ ká parọ́, ṣákọ ẹ gbé Ghana rí?
Ọkọ mi ò gbé Ghana rí.
Ó jọ bọ̀bọ̀ kan tí mo dó ń Ghana ń gbà kan. Òótọ́, bọ̀bọ̀ yẹn náà yàrá ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni mo dó orí.
My husband is very calm.
Ó ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́?
Ọkọ mi ń bú ọkọ mi.
Ṣé nígbà mo rí fọ́tò ọkọ ẹ̀, ká má pààrọ̀, mo dó bàbá yẹn bá ti mo wà secondary school pọ̀ dó ọkọ ẹ̀ young so mọ̀ má wò pé àbí rìbáàtì.
Àwọn ìsọkúsọ lè ti tèmi, mi ò fẹ́ dàrẹ́ káì. Ah, Jesus, ẹ̀ẹ́dẹ̀ yìí máa sọ àwọn ìsọ̀rọ̀ báyìí mọ́, Jesus. Ah, ẹ láìkí ìsọkúsọ, man, gosh.
Ah, Tóyìn mọ̀ nǹkan ṣì, ọmọ tó pé Mọ̀lété ló ti lọ léèwé, ọmọ tó pé Mọ̀lété ló ti lọ léèwé, ọmọ tó pé Mọ̀lété rí.
Ẹ sọ pé kọ́kọ́ mi máa bìnrin ẹbí ọkọ.
Ó náà mò ń kìlọ̀ wọ́ ọ sórí ọkọ ẹ̀ ń wù mí ìdóńgbà kan, àní mo rò pé bọ̀bọ̀ tí mo dó lÓgbómọ̀ṣọ́ ni.
Jesus Christ.
No, la ní nígbà kan ni mo sọ, mi sọ pé ní ìsìn àlójọ bọ̀bọ̀ kan tí mo dórí, ó náà ó fáìn náà báyẹn, bó ṣe rí nìyẹn.
People look up.
Èyí lè dóhùn ọmọ kékeré ni àlójọ ẹni tí mo dórí, àlójọ ẹni tí mo dórí, ó wá ń sọ̀mọ́, ó cute. Ọlọ́run, mo tún lọ sọ̀rọ̀ pé mo máa ń wò dáadáa, ó tún ní tattoo lápá, mo máa ń wò nínú fíìmù gan o.
Thank you, ma.
Ó tún ní body pack.
Thank you, ma.
Bàbá yẹn handsome, then ó tún máa ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ rẹ̀ kí n mo dẹ̀ mọ̀ kí n ṣọmọ alákọ̀wé tó bá ti ń sọ̀rọ̀, máa fi yín sọ̀rọ̀, máa fa wọn sọ̀rọ̀. Ó handsome náà, Ọlọ́run gbọ́. Joseph àdójọ tí mo dórí, wọn korúkọ bàbá yẹn ní Gabriel, Ògbómọ̀ṣọ́ ní ń gbé.
Ah, Jesus. Mo ti gbọ́ yín.
Ṣé òṣọdún òkè Ìbàdàn rí ni? Ṣèbí Ìbàdàn wọn bí ọ sí.
Ẹ bọ, ẹ má sọ mí kí láìka àwọn ọ̀rọ̀, ẹ mọ̀ pé bọ́ọ̀nì seriously, ẹ má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀yin gbọ́ fúnra yín láàrin.
Ah. Tóyìn, ìwọ tó kọ́kọ́ ṣe alákadá tí mi lè yẹ kó máa wò tí tó ń pọ́, tó ń ṣe báyìí, tó ń rìn báyìí, tó ń rìn báyìí.
Ẹ má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀. Mummy, ẹ̀yà kébì àti yín tẹ̀ sọ̀rọ̀. Ẹ mọ̀ pé a lot of people like you and they watch your show and they look up to you. Ọlọ́run. Sẹ́yìn náà, ẹ má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyẹn, Ọlọ́run.
Yìí mọ̀ sọ̀sọ̀kùsọ̀ tí ń fi kú ni.
Máa sọ yín gan, I want
Mi ò lè yí padà. Láti kékeré ni mo sọ fún ẹ pé mo sọ kankan ká lè bú méjì lọ́lọ́run fún mi, ìsọkúsọ àti ìjà méjèèjì àti ìdókúdò. Ṣé o mọ ṣé ẹ bá mi kí ọkọ ìkan kò ní, mi ò sọ̀rọ̀, àmì ò lè sọ̀rọ̀ sọ́mẹ o. Ọmọ tó fine, ọmọ tó pé bàbá ẹ lò love jù ẹ, God bless you. So gbọ́ ọ̀rọ̀ Ìbàdàn ni mo kàn sọ fún ọ, nǹkan kò ní ṣe orí ẹ̀ ò ní burú àníwọ̀ tó bá wọ ẹ tì Nollywood kú nìyẹn. Wàláhì, ìwọ àti yín fún ẹ Fúnkẹ́ Akíndélé, ẹwà hilarious gan, ẹ̀yin méjèèjì. Ah, Ọlọ́run gbọ́, ẹ̀yin méjèèjì. Tóyìn, bó ṣe wo fíìmù ẹ tó ṣe lẹ́nu jẹ́ mẹ́ta yẹn gan náà, ẹ àwọn housewife kìíní kan mo wò ó.
Ẹ ti wá rí fúnra yín pé sí mi ò ṣe nǹkan kan fún, mi ò ṣe nǹkan kan fún o, kí gbogbo ayé gbọ́.
O ò ṣe nǹkan kan fún un.
Mi ò ní kí Lizzy ṣúkú o, mi ò ṣe nǹkan kan fún o.
Ókè, ò ní kó ṣíkùn.
Lizzy dẹ̀ wà, mo rántí tẹ́yìn náà bá bẹ̀bẹ̀ ńgbà yẹn, tẹ́yìn sọ fún mi pé kí n má lọ court. Ọpẹ́dọlápọ̀ wà láì pẹ̀lú àwọn ìyàwó àfàtàn kó wá tó wá bẹ̀ èmi àti godmother pé ká jẹ́ kó tán, ó dẹ̀ kàn síbẹ̀, kò sẹ́ni tó gbọ́ lórí social media. But ẹ jẹ́ ká ṣàfihàn going 5 10, ká sọ pé ṣé èṣù ni, because gbogbo wa la ti lọ́mọ ń sìn bọ̀ yẹn ti lọ. Ṣẹ́yìn náà wà òkè, ẹ̀yin náà yé máa sọ àwọn ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ ìsọkúsọ mọ́mọ́ mi, Ọlọ́run.
Gbọ́nà, ṣé wọ́n ṣe ń jìyà sí, ṣé wọ́n ṣe ń jìyà 60? Wọ́n bẹ́ẹ̀ ìsọkúsọ tẹ́mi ó ṣe tẹ́mi ó fi kú nù.
I want you to give your life to Christ. Ọlọ́run.
Ìjà
Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín.
Má gbàdúrà fún mi, mi ìwà religious ibi tá a bá dé yìí.
No.
Àní ibi tá a bá dé yìí, àmì mi ò fẹ́ kọ́ máa gbàdúrà fún mi, ó fẹ́ kó agbára mi lọ ní tó bá gbàdúrà fún mi. Wòlíì gan ló ń pè, wòlíì gan ló ń pè, kò bẹ́ẹ̀ jà mọ́.
Wọ́n wá bẹ̀ òun, kó má purọ́ pọ́n wá bẹ̀ wọ́n wá bẹ̀ anybody, wá bẹ̀ àbí Dọlápọ̀ wá bẹ̀ anybody, wá bẹ̀ anybody.
At least yóò bá, at least ìyẹn ni kó má fi parọ́ bọ̀, yín wà important, you came to beg. Yẹn sábọ̀dì gan bẹ̀bẹ̀ bẹ̀, ó ti gbàgbé tán ní má lọ court. Ọjọ́ ká gbàgbé yẹn ti lọ wá bẹ̀bẹ̀ wà á.
Tóyìn, kò dẹ́ ń ṣèmi nìkan, kò ń ṣe èmi nìkan. Ẹ̀dá tó bá dẹ̀ jẹ́ abiyamọ.
Sọmọ pé Lizzy, sọmọ pé ọmọ yìí, ọmọ Jésù yóò tún fẹ́ gbàdúrà fún mi àti ẹ. Kí ló tó ń bínú báyìí náà? Kí ló tó ń bínú báyìí?
Ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí o.
Báwo kì tó bá wá ṣẹ̀ ẹ́, ṣó máa ń ka bàbá wa tí ń bẹ lọ́hùn?
Èwo ni òun ò ṣẹ̀ mí, òun ò ṣẹ̀ mí? Ṣé ìwọ nìkan ló wà ní industry ni? Òun ò ṣẹ̀ mí, òun ṣé gbogbo àwọn nǹkan tí mo là kọjá, grandma, mo sọ fún yín pé n fẹ́ sẹ́nì kankan sí yín.
Ẹ bọ̀ tí jẹ́ kí n sọ fún ẹ nǹkan tó là kọjá, má ṣe nìkan kan sẹ́mi sórí nǹkan tó là kọjá, bọ́lá ṣe sọ pé ó máa là kọjá ni.
Grandma, mo fẹ́ kó paint ẹ̀ sí the world báyìí pé òun ò ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ ẹlẹ́dàá mi, but mo fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn. Ẹ dẹ̀ ti parí ẹ̀ sí, mo fi everything lẹ̀ pé kó má sọ pé òun ò ṣẹ̀ mí, kó má hu nǹkan tí ẹ kó hu jáde. Ó ní kí adúrú mi ṣí ikùn ní public, olóṣẹ̀ mi, ó lọ gbé sórí íńtánẹ́ẹ̀tì pé èmi kọ́ ni mo bí ọmọ mi. Ó dẹ̀ affect ọmọ yẹn, ó ṣe àìdá fún ọmọ yẹn gan. Ó dẹ̀ ń sọ pé ò ṣẹ̀ mí, ò ṣẹ̀ mí, ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ bẹ̀rù ijọ́ tó máa kú wọ nìkan nínú sàárè.
Sórí mo sọ kankan fún ẹ lẹ́yìn Lizzy, mo máa ń bẹ wí lẹ́yìn.
Bó sọ kankan fún ẹ lẹ́yìn tí wọ́n bá bully Florida mídà pé nígbà tí ilé alágbo náà wọ́n bully ọmọ tiẹ̀ náà.
Ó ń pèjẹ pé òun ò ṣẹ̀ mí. Ṣé ìwọ nìkan ló wà ń bẹ̀? Ṣé mi ṣe dárúkọ pé Ìyábọ̀ ṣẹ̀ mí, àbí Mercy ṣẹ̀ mí, àbí Fúnkẹ́ ṣẹ̀ mí? Grandma, grandma, àtìgbà tí.
Ok, ẹ gbogbo ẹ̀yin tẹ́ ti kò mí lórí Facebook, ẹ lórí WhatsApp, 22 miss call. Ẹ jẹ́ kí n fún yín ní tẹ́mi náà níṣẹ́ tí wọ́n ń ṣe bí five people láti call in. Tẹ́ bá dẹ̀ call in, mi ìfẹ́ kẹ́ ẹ rojọ́, ẹ pẹ̀tù sọ́tún, ẹ pẹ̀tù sósì, torí ọ̀rọ̀ yìí látẹ̀ní ìlọ mi ì ní dá sí mọ́. So Tóyìn, mo rí pé òun wò mí ní ọwọ́ lọ́wọ́. Mo forúkọ bàbá bẹ̀, mo forúkọ ọmọ bẹ̀, mo forúkọ ẹ̀mí mọ́ bẹ̀. Ẹ má bínú.
Kú iṣẹ́.
Hello.
Ẹ kú làákàyè.
Ẹ gbọ́n náà, ọ̀rọ̀ òǹdún yìí, ọ̀rọ̀ òǹdún yìí, family ti yín ni.
Ẹ kú iṣẹ́.
Ẹ̀yin kọ́ lẹ́pẹ̀ lẹ́ẹ̀kan tí mo yí sọ́ọ̀tì pé ìmọ̀ yìí rí, ẹ tún pè padà. Ẹ ṣáà di àìgbẹ́ láìmójúmọ́ra bí olóko ńlá.
Ṣé bẹ́yìn ni màmá? Ẹ ṣe bẹ́yìn ni, ah ah. Ẹ má worry, mo gbà bẹ́ẹ̀, ẹ bú mi dáadáa.
Ó ń gbọ́ yín. Ẹ̀hẹ́, ẹ bá ẹ pẹ̀tù sọ́tún, ẹ pẹ̀tù sósì.
So Ṣe rí màmá, ẹ kú làákàyè, ẹ kú sùúrù, torí mo mọ̀ pé inú ti fẹ́ máa bí yín lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ kú sùúrù, ẹ kú làákàyè. Ṣe rí ọ̀rọ̀ wà nílẹ̀
Everybody tó bá bú lé Lizzy bí bàbá, máa blog yín o, ẹbí máa block yín. Ẹ jẹ́ kó rí ìyàláyà yín ó pé o. Ẹ pẹ̀tù sáwọn méjèèjì ni o.
Bẹ́ẹ̀ ni, ṣe rí ọ̀rọ̀ obìnrin lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí bí ò fẹ́ gbà, tìbẹ̀yìn ò fẹ́ gbà, gbogbo ẹ̀ wá ti di iṣu atayanyan. Àwọn dẹ̀nà tó wá fàyè sílẹ̀ àwọn méjèèjì.
Ibrahim Shatta. Ibrahim Chatta.
Náà.
Ó máa bẹ̀ wọ́n ní ṣó o gbọ́? Òkè tó ń sọ ni pé màmá ẹ ní pé káwọn méjèèjì kan máa já mọ́. Òkè Ibrahim Chatta, ńlẹ́ o, ọmọ Ìlọrin, ẹ máa sọ̀rọ̀ lọ. Bó láìkí fíìmù ẹ bọ̀tẹ̀mí àti ẹ̀ ń jà, wọ́n sọ̀rọ̀ lọ.
Tó Ọlọ́run àbáyín parí ẹ̀ mà, kò ṣẹ́.
Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn méjèèjì?
Ṣé wá
Ṣé ẹ rò pé àwọn èèyàn ló kàn àwọn èèyàn ló lọ́ ń pòkọ̀ bànújẹ́ fún wọn?
Bẹ́ẹ̀ ni, nǹkan
Mi ò rí nǹkan kan tẹ́nìkan kan ṣe fúnra wọn náà, àwọn méjèèjì.
Ẹ ti gbà, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan àgbàlagbà dẹ̀ làwọn méjèèjì, wọn ò lè jókòó àzóbìnrin kán ṣe kí ni kán ti gbogbo àwọn alágbọ̀rọ̀dọ̀, àwọn onírádàrà.
Ìyá ní wúrà, àbíyamọ tòótọ́ nìyọ́, ìyá ẹ̀ sá.
Àdírẹ́ ni wọ́n wá ẹ, ó purọ́ pé ó sá lọ sàbújá. Ṣé ẹ rí ẹ òbí ewúro ní ṣé ìyẹn pé gbọ́ yìí?
No, ṣé bẹ́ẹ̀ ti gbàgbé pé ń gbà ọ̀rọ̀ kan tẹ́ send message to me now pé kí n má ṣe bá kí n má. Thank you.
Bàbá yẹn handsome dé ìyá sí, ṣé wọ́n ṣe ń jìyà 60? Wọ́n bẹ́ẹ̀ ìsọkúsọ tẹ́mi ó ṣe tẹ́mi ó fi kú nù kọjá ni.
Grandma.
Òkè tó ń sọ ni wípé màmá ẹ ní pé ká méjèèjì kan máa já mọ́. Òkè Ibrahim Chatta ńlẹ́ o, ọmọ Ìlọrin, ẹ máa sọ̀rọ̀ lọ. Bó láìkí fíìmù ẹ bọ̀tẹ̀mí àti ẹ̀ ń jà, wọ́n sọ̀rọ̀ lọ.
Tó Ọlọ́run àbáyín parí ẹ̀ mà kò ṣẹ́.
Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn méjèèjì?
Ṣé wàá
Ṣé ẹ rò pé àwọn èèyàn ló kàn àwọn èèyàn ló lọ́ ń pò kọ bànújẹ́ fún wọn?
Bẹ́ẹ̀ ni,
Mi ò rí nǹkan kan tẹ́nìkan kan ṣe fúnra wọn náà méjèèjì.
Ẹ ti gbà, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan àgbàlagbà dẹ̀ làwọn méjèèjì. Wọn ò lè jókòó àzóbìnrin kán ṣe kí ni, kán ti gbogbo àwọn alágbọ̀rọ̀dọ̀, àwọn oníradàradà yẹn sẹ́gbẹ̀ẹ́, kán má bẹ̀rẹ̀ sí í ṣọ̀rẹ́, kán dojú tì wọ́n. Nǹkan tó yẹ káwọn méjèèjì ṣe nìyẹn. Àǹtí Lizzy, mo ti love yín jù, kí ló dé?
Lizzy burú.
Ẹ ṣe bí àgbà, ẹ ṣe bí ẹ mọ̀.
Aries ni. Ẹ ó jù ú lọ náà. Lizzy, you are over 40 now.
Ẹ fi bà orí àwọn ọ̀tá jẹ́, kẹ́ gbàgbé, kẹ́ pé Tóyìn gan fúnra rẹ̀, kẹ́ kí kójú tì wọ́n, because I don't know what the problem is.
Àbí o.
Why? See, and then also Tóyìn, you are I